Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò. Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín, ẹ bá wa dá sí i. Yorùbá TV 247, ẹ bá wa pín.
Ọ̀ṣọ́fà náà ṣe bíbí náà ṣe ti rí pé ayé àgbáfẹ́ ibi tí wọ́n ti ń lé bàbá Ọ̀ṣọ́fà bọ̀, wọn gbáfẹ́ ń bẹ̀ náà. Ṣe bí president Kérékù ló lé Ọ̀ṣọ́fà kúrò nígboro? Ìyẹn ọ̀dẹ̀ ní kò tètè kú náà. Wọ́n ní we don't, because ó máa jẹ́ kí àwọn aláìníṣẹ́ kan pọ̀ nínú ìlú. Báwo lèèyàn ṣe ń jòkó jọjọ sí chọ́ọ̀chì tó ń jàgbọ́n, tó ń jẹ àgbàdo ọ̀rẹ́ wọn ń pè lọ́sọ̀ọ̀sọ̀ lọ́dọ̀ wa, àgbàdo àti oyin, kó jòkó kó máa jẹ́ lójoojúmọ́? Ó lóun ò ní lè tolerate ẹ̀, àwọn lè máa bàjọba òun jẹ́. Nàìjíríà dẹ̀ tẹ́wọ́ gbà. Nàìjíríà tó sọ fún wàrà àti fún oyin. Ṣèbí ìgbà tó débí ló ṣe rí owó tuntun nínú páàkì tó ń gbélé lọ́wọ́. Ṣebí àwọn great person, they are greater than Papa Ọ̀ṣọ́fà the other time now. Àwọn bàbá mọ bí àwọn bàbá Owódùn ní London làwọn yẹn ti kàwé. Wọ́n mú pé Nàìjíríà kàwé, àwọn Ìjẹ̀bú wọn yẹn kàwé tó yí ká. Wọ́n ní lucky àwọn Ìjẹ̀bú gbà tó dé now. He was so lucky to have all the good Ìjẹ̀bús around them and the Yoruba and the Ekiti people. Wọ́n rú bàbá tó ń gbé speaker sórí mọ́tò ẹ̀ka kiri yẹn sí. Àánú àwọn Ṣàgámù ṣe mí, ọ̀dẹ̀ làwọn ará Ṣàgámù.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Because mo rò pé bí a máa sí ìjọba pé machine àkáwá sí ìlú àwọn pílà wọn.
Wálé.
Ẹ kúṣẹ́ o. Thank you very much. Young man, ẹ kúṣẹ́ o. Thank you very much. Ẹ kúṣẹ́. Yeah, the work is in progress. Okay.
Mo lè bá fẹ́ lò lẹ́fẹ́ lò. Then tí a máa lọ wá machine tá a máa fi file àwọn wọ́n tó gbé gbà tí Lagos State sọ pé a lè fi pillar kọ́lé yìí mọ́. Àwa fi statue sí irin sí gbogbo pé so àwọn tó yọ yìí kò ní jẹ́ ká paint nígbà yìí dáadáa. Kí ló fẹ́ ká ṣe sí?
Wọ́n á fi cutting machine bí grinder, wọn á fi cut ẹ̀.
Oh yes sir, gbogbo ẹ̀ ká lè rí ibi ṣe dáadáa. God bless you.
Amen.
Ṣé wọ́n ti gbẹ́ foundation tẹ̀lé náà yẹn?
Wọ́n ti ń gbẹ lọ́wọ́.
Ok. Ẹ plan méjì ló wà ń bẹ̀. Ilé generator àti ibi tí priest yẹn. Ẹ wọ́n tún sọ ibì kan ní media office. Ṣe bẹ́ẹ̀ yẹ ọkùnrin náà lẹ́gbẹ́?
Bẹ́ẹ̀ sẹ́, ẹ̀kọ́ náà.
Ẹ yẹ mọ engineer rẹ̀.
That's great.
Ẹ lọ gbẹ́ yẹn náà.
Yes, sir. The job is in progress. Wow. Wonderful. It's a great work. The work is in progress.
Ó láti kúrò tó pé tọ́lá anybody bá rọ̀ mọ́ ẹ.
Wonderful. That's great.
Àwọn orúkọ wọ̀nyí kan.
Ó wà ní Kúránì bẹ́ẹ̀. Ìwọ tó bá ti fi Islam lẹ̀, tí wọ́n máa rí ọkọ náà, wọ́n ní kó pa ọ́ nì.
Nítorí kí ni?
Nínú Islam, ó wà ní Kúránì. Tó bá fẹ́ gbọ́ mọ́ sọ ẹni àfa tó bá fẹ́ bá mi fi àjọ gbé jáde, èmi náà ké.
Sọ sẹ́yìn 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 sẹ́yìn.
You understand? So àwọn nǹkan kan bẹ tó yẹ pé tí ìwọ gan fún ẹ gan bá fi tí ẹ gan gbọ́ pé wọ́n so bẹ́ẹ̀ ní ìsìn àwọn tọ̀dọ̀ tí wọ́n ń bì, àwọn sọ pé ayé ìgbà tí ànábì fi lò gbà ó ní gbogbo àwọn fáàtì ìbọ̀ yẹn sì tó ń lò náà, ebi làwọn bandits lò whatsoever tí Ẹ fẹ́ gé èèyàn lọ́rùn.
Ẹ fẹ́ gé èèyàn lọ́rùn. Ẹni bísí mi láì.
Kí ni ìtumọ̀ yìí?
Tó àwọn nǹkan kan bẹ tó pé ní ìsìn lásìkò yẹn gbọ́dọ̀ tiẹ̀ ronú pé àáfàá kan bẹ wọ́n ṣe wá sí ní ìsìn, ó ní táwọn màálù bá gbọ́ pé ànábì, ó ní àwọn èèyàn wá lọ bá màálù pé Kì í ṣe black man nìkan.
VDM. Very Dark Man náà ó lọ bẹ.
Èrò pọ̀ tó ti èrò
Ó lọ sọ sétí màálù.
Kì í ṣe black man nìkan, ànábì ti kú. Tó màálù tẹ̀ wò ní tó bá bàtà tá fámi tó máa jáde, ó sọ pé ẹ ṣé language màálù gbọ́ nìyẹn? Ṣé language ní Lárúbáwá? Ebi language tèmi bá gbọ́ lèmi ò fi sọ fún màálù. Kí ló tí ò ṣe wá rí a gbogbo àwọn Russian tí wọ́n máa ń kúnjọ kúnjọ, tí wọ́n bá kúnjọ tán, bóun ẹ fẹ́ gbowó, ẹ̀ fẹ́ fún wọn lówó.
Thank you. Ah, this is great.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin tí wà nílé lóko níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìlú yìí. A máa tún ti dé lẹ́ẹ̀kan náà láti ti wá fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn bàbá wa, bàbá wa ìlú mọ̀ọ́ká, Prophet Dr. Marcus Tibetan. Àwọn la máa ń pè lákìkàkà lójú ọlọ́rọ̀. Tọ́lọ́rọ̀ bá gbọ́gàn, kí ló fẹ́ ṣe? Bàbá, ẹ kú ilé, ẹ kú jọ́ mẹ́ta sà.
Thank you, sir.
Ẹ dẹ̀ kú ayẹyẹ ti ìkórè eléyìí tí ó lọ.
Thank you, sir.
Ẹ ṣé sà, ẹ kú ilé.
Bàbá, ẹ kú lé sà, ẹ kú iṣẹ́ Olúwa.
Thank you, sir.
Ah, Olúwa túbọ̀ sọ agbára yín di ọ̀tun.
Irọ́ o, kò sí bí wọ́n ṣe lè ṣagbára mi dọ̀tún mọ́. Mo ti kúrò, mọ́tò tó kúrò ní factory ní Delaware àbí ní New Jersey, tó ń bá wà dé Òkìtìpupa bóńdó, tó ń fi lọ sí oyè, tó ń lọ fi ṣe, tó ń lọ fi jajá Ògún, tó bá bàjẹ́ ń bẹ̀, mẹkáníìkì àwọn tó bọ̀gún kù yẹn náà ló máa tún ṣe. Olúwa ò lè ṣagbára dọ̀tún láéláé. Tó bá bí Adébóyè, tó bá ní àmì, kò sọ pé àmì òfo ló dáhùn. Lẹ́nu bá dẹ̀ tó sọ pé Ọlọ́run aṣagbára dọ̀tún, wọn ò lè ṣagbára dọ̀tún o. Dọ̀tún gbábúlẹ̀ Ẹ̀gbá, Dọ̀tún dẹ̀ wà ní Ìkirè, Dọ̀tún wà ní Ìṣẹ̀rí. Tí bẹ́yàn ló bímọ tó pé mọ̀ ní Dọ̀tún, báwo ni kí ló fẹ́ Dọ̀tún? Just work and according to nǹkan tó ní kó ṣe. Tó bá pe ọmọ kó lọ mú kọ́ọ̀pù wá nínú yàrá, tó bá ti mú dé wá ló ṣe ọmọ mi, amúlẹ̀ a máa lọ. Ìrònú yín ò papọ̀. So wá dẹ̀ ti lọ ń tiẹ̀, ó lè gbàbẹ̀ lọ gbá bọ́ọ̀lù, ó lè gbàbẹ̀ lọ sí school, but ẹ̀yin lẹ máa ń sọ gbogbo ẹ̀ di afẹ́ ẹ̀kú tán. Ẹ̀yin tó ń jalè ní church, ẹ ló kúṣẹ́ Olúwa. Ẹ̀yin tó ń lu jìbìtì ní church, ẹ ló kúṣẹ́ Olúwa. Then ẹni tó ń bá àwọn ọmọ ọjọ́ sùn, ẹ ló kúṣẹ́ Olúwa. Ẹni tó ń rìn nǹkan mọ́lẹ̀ sínú church, ẹ ló kúṣẹ́ Olúwa. Mi ò mọ bí tí mi ò mẹ́ni tó kọ́ gbogbo yín pé ẹ̀rọ Olúwa náà rí tó ní ó gbàyàn síṣẹ́ níbo náà ti ń recruit. Má kí mi bẹ́ẹ̀ mọ́ jàre.
Ọ̀dà bàbá, ṣé a lè kéyìn pé ẹ kú Ẹ kú iṣẹ́ tí Ọlọ́run rán yín.
Iṣẹ́ tí wọ́n rán mi. Iṣẹ́ tí wọ́n rán èmi. Eléyìí tó rán mi kọ́ ló rán Adébóyè, ló kọ́ ló rán Ayọ̀dèjì. Iṣẹ́ tó rán mi kọ́ ló rán nọ́ọ̀sì Kẹjà. Iṣẹ́ tó rán mi kọ́ ló rán aṣẹ́wó. Olúkúlùkù ló ti ní ìpọ́ṣán iṣẹ́ tí wọ́n rán. Tó bá dẹ̀ ti jẹ́ débi tí máa jẹ dé àfàdálẹ̀, àlòmíà tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Àìmọye àwọn èèyàn tó pera wọn ní Nàìjíríà tó lọ́hùn ò pé adẹ̀ ti ń rí àpẹẹrẹ. So gbogbo ẹ̀ ti fojú hàn. So iṣẹ́ tí wọ́n rán mi ni kò sọ tó bá ti dẹ̀ mí lọ́rùn àbí kò rọ̀ mí lọ́rùn, àbí àwọn ètò pa mí tí wọ́n ṣe rán mi àbí wọ́n rán mi mọ́. So ìyẹn ló máa mọ̀.
Ẹ kú iṣẹ́ náà sà, ibi tí ẹ ṣe dé ní àkókò yìí.
Thank you, sir. Kò tún wá wàhálà, mi ò tí ì ṣe é yọ pé wọ́n fi iṣẹ́ hàn mí ni áńgẹ́lì máa ń gbéṣẹ́ wá. So èmi á pàṣẹ ẹ̀ sáwọn èèyàn. So bá ló bá wá fẹ́ kí mi kú oríyìn, kí la fẹ́ kí àwọn áńgẹ́lì?
Ẹ à ń gbà tá a débi láàárọ̀ yìí, a rí gbogbo àyíká pé iṣẹ́ ń lọ. Mo ní ìgbà wo ni bàbá yìí fẹ́ sinmi? Ẹ bí mo ṣe dé bọ́ yà mí lẹ́nu, mo ní, "Ah, ah, bàbá, ìnáwó láre eléyìí ò ṣòwò kékeré." Ẹ ibi tẹ́ ti ń mu èṣù onímọ̀bẹ̀.
Ó lè mọ bẹ̀ tí n bá gbàyàwó níyàwó ẹ, tí n bá dẹ̀ lọ ra mọ́tò tágbára mi ò ká, tí n bá dẹ̀ ní mo fẹ́ lọ ṣòṣèlú, tó pé kí n ṣe kan tó rí ìlòṣèlú dẹ́n, kí èèyàn fi òróró, kó fi òróró ẹ̀ ṣíbí kan kó fẹ́ fi dín ẹyin 8, ó máa jẹ́ ní jíjó.
Àjò.
Á jẹ́ ní jíjó. So àwọn èèyàn ní ìdádúrà tó bá ti gbé ẹrù, tó bá fẹ́ gbẹ́rù lọ sí lóyìnbó, bó ṣe tóbi tó yẹn, ó ní iye tí wọ́n fún ticket olúkúlùkù. Tó bá fẹ́ gbé three bag, ó láti jẹ́ first class. Tó bá fẹ́ jẹ́ gbé first bag, ó láti jẹ́ first class. So that's the reason why ẹ gbogbo ìnáwó àbí iná Ọlọ́run ti kọ́ ohun gbogbo tó ti wà ní ètò tó ti fi sí Oníwàásù 3:1-5. Ó ní ohun gbogbo ní àsìkò wà fún: àsìkò títún lè ṣe, àsìkò kíkó òkúta jọ, àsìkò dídá òkúta nù. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So lẹ́yìn ìkórè, there must be a new team àti bọ́sọ̀dún tuntun.
That's great.
So either the church is ready or not ready, we have to do something new. Thank you, sir.
Wow. Ah, ẹ ṣé, bàbá.
Yes, sir.
Ah, lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn awuyewuye kan lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé ah, ó máa jẹun tó kọ́ wá lóminú tó o.
Yes, sir. Yes, sir.
Bí a bá wọ̀ tún lọ wò sí lọ, ariwo bandit, ariwo insurgency, wọ́n ti dé bí o, wọ́n ti ń pààyàn lọ bí o, wọ́n ti lọ. Ah, ah. Bàbá, ọjọ́ wo lẹ̀dá ó sinmi ogun lórílẹ̀‐èdè Nàìjíríà?
Thank you very much. Ṣàgbó ń bọ̀ ń bọ̀.
Àwọn láńdẹ̀ẹ́dẹ́.
àwọn làwọn Dẹ̀dẹ̀. Àti jẹ gidi tán. Kí ni mo sọ fún ẹ yìí?
Àti jẹ gidi tán.
Ẹ nǹkan tó gidi tó ṣe é múnú abọ́ àti jẹ tán. Ní time Buhari, ní time Ọbásanjọ́, wọ́n vote owó kan, wọ́n ní security vote. Àwa rò pé bóyá government gọ̀. Kì í ṣe government ló gọ̀, àwọn governor like Tinubu, like Oyinlọlá, like àwọn Ambode, they all collected security votes. Kí ni wọ́n á secure? Olóyè ọ̀lẹ̀ yìí yorí àti máa tàn yàn ó easy. Ẹni tó ń deport láti New York, 300 of them tó ń deport, wọ́n sì máa ní girlfriend lẹ́kìtì tó bá dé Èkìtì ní December, torí wọ́n sì ní T-shirt New York yẹn lọ́wọ́. Then ìrìn tó ń rìn ní New York yẹn, wọ́n tẹ̀lé máa pè ní títì kí wọ́n máa ṣe bí wèrè, kí wọ́n náà bá New York sọ̀rọ̀ lọ́wọ́. Àkúrẹ́ náà, Èkó náà dẹ̀ ń bá sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tó bá yá, tí wọ́n bá tẹ́ àwọn obìnrin yẹn, tí wọ́n tẹ́ wọn sí gbangba, tí wọ́n tán ṣiṣẹ́ lábẹ́ wọn tán, ó di April, ó di March àti April la máa tó mọ̀ pé malaria tó ṣẹlẹ̀ ní December kì í ṣe malaria gidi, oyún ni. Then ẹni tó dẹ̀ fún yàn lóyún kẹ́dẹ̀ ti mọ̀ pé wọ́n ti deport òun. So ẹni tó ń parọ́ fún, tó fún lóyún yẹn pé òun ti rẹ́ni tó máa mú un lọ́ọ́ lóyìnbó, òun ló máa padà lọ́ máa tajà oko, torí gbogbo àwọn tó ti sọ fún pé ẹni tó ń bá òun sùn sí Amẹ́ríkà ló ti dé, Germany ló ti dé, then Philippines ló ti ń bọ̀, then igbákejì Bush ni. Ṣùgbọ́n rẹ̀ pé irọ́ yẹn ó máa tó tú. So automatically, nǹkan tó béèrè, ọ̀rọ̀ awuyewuye ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ṣé wọ́n pé Nàìjíríà gọ̀ tẹ́lẹ̀? Tó bá rí báàgì lẹ́yìn géètì yẹn, wàá máa rìn lọ, wàá máa rìn bọ̀, ò ní kíá bóyá bọ́ǹbù ló wà nú ẹ o, bóyá eegun èèyàn náà kó bẹ̀ o. Lẹ́nu ọjọ́ 3 yìí ń sìn ní area Alákùkọ, àwọn armed robber kan, àwọn ọmọ àwọn tó ń ṣa irin káàkiri yìí, wọn ò nílé tí wọ́n lè tọ́jú ẹrù wọn sí. Ìbọn àtàdá àti àáké yẹn, wọ́n kó sínú ṣàkà bẹ́ni pé wọ́n fẹ́ lọ dá lẹ́nu, wọ́n wá kó dọ̀tí lé lórí. Ṣùgbọ́n ẹnìkan ló wà lórí nílé ẹ̀, ó wá rí pé láago 2 òru, àwọn mẹ́jọ kan wá, wọ́n tú báàgì yẹn, wọ́n tú wọ́n lọ lálẹ́ ọjọ́ yẹn. Sọgbà tó di ọjọ́ kejì, ó wá fún ara ẹ̀ lọ tú fúnra ẹ̀. Ìbọn rifle AK-47 tí wọ́n ti ṣẹ́ sí méjì, gbogbo ẹ̀, so ní wọ́n kó síbẹ̀. We are not security conscious before. That's number one. Wọ́n ṣe ń pa wáyé pàpà ògbúdọ̀ tó kò kì í ṣe good news, kì í ṣe news tuntun. Babangida was a member of Boko Haram.
Babangida.
For somebody to say there is a cause happening in Germany, in Kaduna, Uche wà nínú on board three, about 50 Yoruba from Akure, from Ekiti, then 100 Igbo from Akwa Ibom àti Bayelsa. Wọ́n kó wọn sínú Hercules. Wọ́n dẹ̀ ti arrange pé wọ́n máa plumb ẹ̀ ni. Then wọ́n ṣe ẹ̀ ń ṣèjìgbò Boko Haram náà ṣe ní sáà. So eléyìí tẹ́yìn ṣe ń pariwo yìí, Wọ́n ti ní ká má gbérí. And what they are doing to us is in the book of Exodus 2, from verse 2 to 7. Ó ní nígbà tí ọba tó mọ Joseph kú tán, ó ní ìdààmú àti wàhálà dé bá ọmọ Ísírẹ́lì. Ó ní tí wọ́n bá ti bí ọmọkùnrin, ẹ̀ máa dì wọ́n lọ́fun mú. Uthman Dan Fodio ti fún wọn ní right. Ó dẹ̀ ti sọ fún wọn pé wọ́n ti tán bá ti Quran ni wọ́n bọ deep sea kan pa gbogbo valuable person. Then tó bá wo ọ̀rẹ́ wa tó wà ní First Bank, yes, CBN, Mailafia, Mailafia Gamade àbí tó kú. Ó ní the same, ó lóun ti bá wọn jòkó, is from Southern Kaduna. Ó ní wọ́n sọ pé gbà tó bá yá, wọ́n á máa wọ, wọ́n á make tent wọn sínú oko pátápátá. Then tó bá ti kúrò ní oko tó, wọ́n á máa jí àwọn èèyàn gbé láti máa ṣe kíni, láti máa pa wọ́n díẹ̀ díẹ̀ díẹ̀, kí wọ́n máa rape wọn. Then wọ́n á tún wá ṣe, tó bá rí àwọn ọmọbìnrin wọn, wọ́n máa fún wọn lóyún kí wọ́n lè bí Fúlàní jọ sínú ìgboro. Ìyẹn ti kọjá. Then time yẹn, ní time June, time Boko tá ń ṣe tatira mọ́lé ní June ní 2020.
That was COVID.
The time COVID. So Babangida, the so-called the millionaire of the Hausa people, that is Dangote, he was not transporting cement then. He was helping them to use the trailer to fill all the forests. This is their business that they'll be praying for. And that's the reason why he brought his refinery to Lagos. That if everywhere is conquered, and even in Ogun State, he made a big tent there for cement. All those investments are not for the people of Ogun State. The produce and then the blessing of those projects are not for the Yorubas. Because when you know the amount of, he's selling cement for the Yoruba, where he got the mineral is more expensive. But Dangote too is a Boko Haram member. Babangida is a Boko Haram member. Then when you look at all these great people, they are all our head of states. But what you are now saying today, ó dùn mí gan pé irú question yẹn ló fẹ́ béèrè lọ́wọ́ mi. Torí mo ti dàgbà ju question yẹn. Torí nígbà tí wọ́n mú Hercules yẹn tó lọ ti ojú ẹ̀ bọ́nú omi. And the people who sold us the Hercules said, kò possible sẹ́ kí plane yẹn já, wọ́n ti já náà nìyẹn, kò sí. Even the report tomorrow, wọ́n find out. And then àwọn plane tó ń jábọ́ ní Nàìjíríà ní time wọ̀nyẹn, àgbà ó lọ́wọ́ ọ̀nù. Ìbò time, the time of Baba Ọbásanjọ́, tó ń fẹ́ lé Ọbásanjọ́ kúrò lórí oyè, plane bẹ̀rẹ̀ sí í já. ADC gbogbo wọn, àwọn yẹn náà máa gbé báàgì sínú. They have been heartless for long. Nǹkan táyìn ṣe ń sọ yóò ti late. Àwọn Fúlàní, àwọn head of state, àwọn náà ló ń jáyàn ẹ̀ẹ̀kan tètè fúnra ní. Then lẹ́yìn tí yẹn tún kúrò, nígbà tó ń fẹ́ lé Goodluck Jonathan lọ, wọ́n lọ kó àwọn ọmọ ọlọ́mọ, wọ́n lọ kó wọn sí government house. Wọ́n rí wọn bọ́ ṣe ń rajà lọ́jà tó ń lọ fi feed wọn. Bring Chibok girl back. Wọ́n fún wọn lóyún, pinra wọn ra wọn lọ́wọ́. Nínú wọn wà lọ́dọ̀ Emir of Kano, gbogbo wọn ṣáà pín wọn sínú ilé wọn yẹn kiri. Wọ́n bá àwọn ọmọ yẹn sùn kọ́ lè máa bímọ lọ. Lẹ́yìn ṣèbí wọ́n rí Leah at last, wọ́n rí Leah at last náà, but ó ti lọ́mọ bíi mẹ́rin. So kò lè fọ́kọ̀ ẹ lẹ̀. Ó ti di Leah tó Christian nìkan, Leah, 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 Leah. They saw the lady at last. Nígbà tí yẹn tún kúrò, tún wò gbà tí nígbà tí Ìbò fẹ́ dá sí, Evans bẹ̀rẹ̀. Ìgbà táwọn eléyìí tiẹ̀ ti mú, tó ti mú wa, tó ti pa á ní mẹ́ta mẹ́rin, Evans bẹ̀rẹ̀ tiẹ̀. Evans tó bẹ̀rẹ̀ kidnapping, tó ń tọ́jú wọn sínú Lekki Phase 2, Lekki Phase 1, then Banana Island. Wọ́n tọ́jú wọn sínú ilé ń bẹ̀ káàkiri. Ó dẹ̀ ń gbowó alọ́mọ̀sí holiday ní Ghana. Still the same people. Then this is anonymous. Then lẹ́yìn tí yẹn tún kúrò, tún wo time tí Abdulsalam, there are a lot of police officers who are Yorubas and Igbo that wasted their life. You remember when Babu Goodluck was there, wọ́n á fún wọn níbi táwọn police wọn fẹ́ gbà, wọ́n lọ pa wọn. Then right from NDA, since independent, the recruitment of Fulani is on a high rate. So that when they are going to proliferize all these things, they will have them there. Tí Tinubu bá pàṣẹ níbẹ̀ yẹn gbàrà lẹ́ni, 16 senators are members of Boko Haram, financier of Boko Haram. And you know what they are earning? So that's it. Then again, Otuwola, And all the governors of the 19 states in the north, they are Fulani. So gbogbo kí ni kìràkìtà wa? Then the only thing is for us because the country has expired.
The country has expired.
Kudo to those, Yes, kudo to those people who said, if we cannot work together for 100, and that was 2014, because they were thinking maybe Goodluck and all the Yoruba can come together and the Igbo so that we can part. But they are looking for somebody they wanted to use for slavery. So Goodluck Jonathan was first, rubbished out of the place. They never allow him to even have the second time. So no problem. But even the Fulani and the Hausas are regretting till tomorrow. They lied on Goodluck Jonathan. What nǹkan tí yóò sínú Goodluck Jonathan náà dì mọ́ lọ́wọ́ because Obama was aiding and abetting. So ọwọ́ Amẹ́ríkà wà nù ẹ̀. Dẹ̀gbà tó dúró Amẹ́ríkà ń bọ̀ ẹ̀ kán máa bọ̀ nǹkan tó ń bẹ̀rẹ̀ kán á parí ẹ̀. So then when you look at what you are asking me, nígbà tí wọ́n máa pa Dele Giwa, ta ló sọ̀rọ̀? Who killed Dele Giwa? Is this Babangida? Then who killed Saro-Wiwa? Is still Abacha.
Abacha.
Then who is Abacha? A non-entity, a moron, a downtrodden human being who is in charge of truck in Ibadan. And you said now become head of state because it's Fulani. His refinery, his oil well, is still running till tomorrow. All the whole 8 years Buhari spent on the throne, he was busy protecting the family of Abacha. So who is a fool? Yoruba is a fool. Who is a fool? Igbo is a fool. Who is a fool? Dikibo is a fool. Who is a fool? The Niger Delta. They are all fools. So automatically, Yoruba is times 10 fool than the other places.
Times 10.
And full, drunk of useless things. Because àwọn náà ló máa ṣe kúbẹ́ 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 kúbẹ́. Look at Ọ̀ṣínbàjò. Kò síṣẹ́ tí wọ́n rán Ọ̀ṣínbàjò under Buhari regime. Ó kù kó nulẹ̀. Ó kù kó fọ pátá ìyàwó Buhari. Wọ́n rán lọ sínú ọjà. Kó lọ máa háwó fún àwọn èèyàn tó fẹ́ bẹ̀rẹ̀ òwò. Wọ́n tún gbé plane ẹ̀ wálẹ̀. Jet ẹ̀ tún ṣubú lulẹ̀ gbì. Bíi pé ràkúnmí kan lápá lọ́wọ́. Ó dẹ̀ ṣá ń tẹ̀lé wọn. Wọ́n dẹ̀ tún sọ pé kò wọ ìwé tó kà, wọ́n rí kankan sínú ẹ̀. Wọ́n lè ṣí Aso Rock fún tó yọ Buhari bá ti travel. Wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe mọ̀kòmọ̀kò. Òun náà kẹ̀ wá ṣe bí Ìjẹ̀bú rádaràda, ọgọ́ta ọgọ́ta owó aláàrùn á pé. Ó ṣe wá ṣe tán sí ó ní ó lóun ní we should come together. Òun ṣe vice president, òun ṣe pastor, òun gbàdá mẹ́wàá. Àgbọ́pọ̀ àwọn tó lọ sí church yẹn, ó free wọn for contributing money. Níbo la ń kó lọ? Ta ló account tí church tí Ọ̀ṣínbàjò tó ń govern, ta ló dálẹ̀? Àwọn àtàdébóyè, àwọn náà ló wà díẹ̀. Owó church ò lọ sọ́dọ̀ Ọlọ́run o. Àwọn tó jú ẹ là, àwọn tó smart ní church ló ná gbogbo ẹ o. Ọlọ́run rán wa ṣe o, kò rán wa ká bá ń powó dè wọn. Olè ládébóyè o, olè lóyèdèpọ̀ o. Àwọn ẹlẹ́kẹ̀ẹ́dù ẹ̀dú ẹ̀ ọ̀ràn yẹn, olè ní wọn o. Wọn ò lè yé o, wọ́n máa kú pẹ̀lú owó yìí ni. Torí tí eṣinṣin ò bá yé da elégbò láàmú, wọ́n máa pa egbò lọ́jọ́ kan ni, wọ́n á pa mọ́jú egbò. Ojú ayé yìí náà máa ti parẹ́. So question tó béèrè sá, ó yẹ kí a lọ lu bàbá ẹ̀ tó ti kú, ó yẹ kí wọ́n lọ lu ìyá mi tó ti kú, ó yẹ kí wọ́n mú àwọn àgbà tó ti kú Nàìjíríà, kí wọ́n fi iná jó wọn lẹ́nu, because they saw this thing coming. Torí wọ́n mọ̀ pé wọ́n fún wa láyè láti ilẹ̀. Àwọn kan pariwo náà ní Kaduna, wọ́n ní they were born to rule. Ọmọ yẹ Christian tó ń pa ní Kaduna ni, ọmọ yẹ kí wọ́n ṣe pa wọ́n ni. Then lẹ́nu ọjọ́ 3, ó yẹ mọ́ àwọn Ìgbò tó fẹ̀mí ṣòfò ní time civil war, wọ́n dẹ̀ ṣe pa wọ́n dọ̀la dàárọ̀ yìí. Kí ló dé? Ṣé bedbug ni wọ́n ní àbẹ́rà? Torúkọ bá máa fẹ́ fa ikú òjijì fún yàn, kéèyàn repel ẹ̀ náà. Èèyàn bó pépà géṣà, à ń bó pépà tó wà lára géṣà tá a máa jẹ́ ní sandin. Kí ni Ìgbò gbà? Kí ni Ìgbò gbé ń gbà wọn nígbà tí Ìgbò fún ara ẹ̀ ti ṣe kidnapping? Eléyìí tí wọ́n mú Soludo mú lẹ́nu ọjọ́ 3 láti bí one year down, àwọn Ìgbò ló ń kidnap Ìgbò. Wọ́n tún ṣe ritualist láàrin wọn. Àwọn Ìgbò ẹgbẹ́ wọn, wọ́n máa yọ part of ara ẹgbẹ́ wọn. Ṣé báwọn Fúlàní náà ló pa Tam David West when he was handling all the refineries and NNPC well? He was killed. He was killed. He was frustrated. But Kyari tó wá lẹ́nu ọjọ́ 3 yìí, all the good brains in NNPC, Tó wá láti Abẹ́òkúta, láti Yorùbá side, he retired all of them kí Tinubu ṣètò wá lè dànù. Àwọn mafias làwọn ẹ̀ náà. NDDC wọn kò tó ṣẹlẹ̀ ń bẹ̀, béèrè lọ́wọ́ Akpabio pẹ̀lú gbogbo wọn. Wọn ò ní you see question tó bí yẹn, they are still on, sir. Ẹ ti sá kíjokíjo o. Ìjọba Tinubu ló ti tó fàtẹ́kùn yín, ó ti fi fọ́ o. Ó yẹ kí hórópọ̀n wa ti fọ́ dànù níbi tá a ti ń sáré, tá a ti rìn inú gbó, because kò sí nǹkan tá a ṣe kankan lẹ̀, a ṣe kankan di anybody, nothing to defend. Ní ẹ rántí pé Buhari ní kán dá gbogbo ìbọn padà, pé wọ́n máa ṣe license. One cattle rearer ló ń kọ, ló ń ṣe receipt ìbọn tó bá gbà Nàìjíríà o. Wọ́n gbà tọwọ́ àwọn Benue pátápátá kó tó bẹ̀rẹ̀ sí rọ́ọ̀lù wọn. Wọ́n ti gba tí gbogbo àwọn Ondo sọ nípa gbogbo everything káàkiri ń sìn. Why are you collecting the day gun from them when we cannot protect ourselves? Àwọn gbé àwọn herdsmen olórí méjì náà, àdínbí dey legalize ammunition. Ṣé báwọn èèyàn wà ń bẹ̀ kán legalize ẹ̀ náà? Tó bá wọnú àdúgbò wa wá, we are 70 living here and we have 70 guns. Your wife can shoot, my wife can shoot, then my son can shoot. You cannot embarrass me in front of my son. We are going to it's going to be fight to finish. Even the Bible said it. Ó dábàá rí inú yín tí ò ní nǹkan tó lè fi ṣọ́ ara ẹ̀, ó ní kó ta nǹkan tó wà nílé ẹ̀. Nígbà tí wọ́n mú Jésù, ṣe bẹ́ẹ̀ gbẹ́ Jésù bẹ́ẹ̀ ni máa ti fa ìdáyọ̀, kò sáré lọ mú láti lé náà. Wọ́n gáàdì Jésù pẹ̀lú àdá àti ọkọ̀. Àwọn àṣìfà ń bára dáadáa káàkiri ń sìn. So question tó bí yẹn bí mi inú kan, má jẹ́ kí ni I just trigger everything up for me. Ìní kọ́nà ti ń pààyàn. Àwọn Fúlàní ti wà lọ́rùn wa ti pẹ́. Gbogbo sójà ti kún, gbogbo pólìsì ti kún, gbogbo navy ti kún. Look at the port in Lagos. Àwọn Fúlàní ló wà mẹ́sà. Ó rántí time Buba Jang?
Yeah.
Àwọn custom officer tí ò lè wọ bàtà. Ó dẹ̀ rántí eléyìí tó gbé wá sọ́jọ́ yẹn, tó ń lọ gbé wá látòkò ẹ̀, wọ́n ní kó take sàlódò bẹ̀rẹ̀ sí 360 ló ń bẹ̀rì. You were all here now. Then gbogbo mọ́tò tó ń bá mú ní port and everything, not nothing pin wọ́n àdètúkọ́ eléyìí tó kù lọ sí Nigeria. Nigeria is dead.
Nigeria.
Nigeria is physically dead, spiritually dead, everything dead, nothing works. Kákan máa retí ọjọ́ kú wa ni. Everything is gone.
Ha.
Sir, mo bá ìwọ tí mo ṣe lè dúró, má worry, má kú ìbò ṣe hà. Wọ́n pa àbúrò ẹ̀, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, oníwọ̀ olówó ó escape wà ní roof, inú ceiling. Ẹ sọ̀kalẹ̀ wá rògbòn gbà tó bá yà, ẹ ṣe kújọ kúlẹ̀ kan náà, everybody máa lọ.
It seems as if President Tinubu is at a crossroad at this juncture.
Don't mention Tinubu at this junction. I will be mad with you if you mention Tinubu. What concern Tinubu about Boko Haram?
Wow.
What concern Tinubu about Boko Haram? I was telling you the regime of Babangida, telling them of Buhari, telling you how they were playing with our life. You were just talking to somebody who just spent 3 years.
Yes.
Ah, má jẹ́ kẹ́lẹ́ dà ẹbí ẹ o.
Baba, This is what I'm saying.
Kí ló fẹ́ ṣe? Ó ṣe sọ̀rọ̀ nígbà tí Buhari wà láyé. What are you saying?
Sir, this This is Sir, this is what I am saying, sir.
Òyìnbó wo ló fẹ́ saying? Kí ló ń pè ní saying?
There is no way ọba kan máa jẹ tí a ní pebi tó dó sí.
Ó máa tó ṣe tán lọ máa múra fún presidency, kó máa ṣe tán 2030. Ẹlẹ́nu gúngùn.
Bàbá mi.
Èyí kan tẹ́mi ń try láti sọ fún ẹ. Ṣé Tinubu ló dà lẹ̀ ni? Ó tún bẹ̀rẹ̀ ń sìn, ó tún bẹ̀rẹ̀ o.
Ẹ no, bàbá, ó ṣáà máa ní measure. Ṣé kó ok kó wá
Ẹ lọ bá lọ fún advice, ẹ lọ sábẹ́ lọ́wọ́. Ó ń bọ̀ nílé ọdún.
Ẹ sà ní Guinea.
Ẹ ó ń bọ̀ nílé ọdún. Wọ́n ti sọ̀rọ̀ àpèlọ́ba.
Guinea Bissau ní ẹnu ọjọ́ 3 ní Wednesday tó kọjá, àwọn military gbàjọba níbẹ̀. Mo rò pé it's as a result of pé bóyá wọ́n wò ó pé president wọn wà active tó. Nísìnyí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí sìn, gbogbo wa là ń gbàdúrà kí Ọlọ́run ran èyí tí ṣe bàbá president yìí lọ́wọ́ kó lè ṣe àṣeyọrí. Now, pípa tí wọ́n wá ń pa àwọn ènìyàn yìí sìn, ó máa máa orúkọ ẹ̀ ló máa máa pè pé kò ṣiṣẹ́ tó. Kí làwọn advice yín fún bàbá Tinubu?
Mo bá filẹ̀ kó dáhùn ẹ̀ fúnra ẹ̀. Bá filẹ̀ kó ṣe kí ni, kó dáhùn ẹ̀ fúnra ẹ̀. Èmi sọ fún ẹ pé kíní ti bẹ̀rẹ̀ ní time of Madam Fodio.
Ẹ sàṣepọ̀.
Ẹnìkan wá sínú palace èèyàn kan ní Kaduna. Ó lóun train wọn, òun kọ́ wọn ní Koran, bí wọ́n ṣe ń ṣe Koran ò bọ́ sí. Wọ́n bá ẹnì ìgbà tó yá, ó capture gbogbo àwọn Àwọn tó wà ń bẹ̀, ó sọ wọ́n di ẹrú.
people wọ̀nyí.
Then lẹ́yìn yẹn á ti bẹ̀rẹ̀ ní 19 state lọ́hùn-ún sí gọ́ọ̀mẹ̀ntì tó ń rule, tó ń run nínú tó yàtọ̀ títí bí náà. Wọ́n kàn dúró de taxpayers' money láti fi ṣara rí rẹ́dẹ́. Then ó ṣe ń sọ̀rọ̀ ọmọ yọdún ti pa wọ́n ní Kaduna ni.
Ẹ sà, ṣé ká wá jókòó ká máa wò lọ bẹ́ẹ̀?
Ẹ lọ́ra ìbọn tiẹ̀ kẹ̀kẹ́ dá.
Mo ti register ìbọn mi.
Iye lọ pé Tinubu jọ pé ẹ ti kóra jáde pé ẹ máa help ẹ. He is looking for help.
You say he's in a crossroads looking for help. Yes, no problem, sir. Let him continue looking for help. Help him if you can help him.
They said Tinubu gave us 100 to stop the killings. 100 days.
Sir, sir, the Americans are around the corner.
They are around the corner.
Yes, he cannot give any Nigerian soldier 100 days. They should not push him to rubbish because Babangida is a member of Boko Haram. 30, 16 senators. Ah, kí ló tún kù? Then House of Representatives, they're all there. Atiku and all of them.
So all of them should be expecting death now.
Then Gumi is there.
Because Gumi Yeah, Gumi He came to Ibadan, Oyo State of recent time, about 4, 3, 5 days ago.
Even the vice president. And all of them.
And I saw the imams. They were welcoming him, telling him what he's doing is good. Because Gumi was telling them that all these young bandits, they were all doing good things. And these people in our own Yoruba land are still, as, oh my God, welcoming Gumi on what he came for, the mission he came for. So I don't know why we are at the cross corner now, and we are asking if there could be any tentative advice you could give to the president to enable us get out of this hook, because many people were agitating, they were going. Igboho Sunday said we are going. The Biafran said they are going. Today they say one Nigeria. Is one Nigeria working today, Baba? Your opinion, sir.
I didn't have any idea. Ah. What I'm trying to tell you, you don't listen. Psalm 11 verse 3. Ó ní tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe mọ́. Then when you look at Jeremiah 29 verse 10, 11, 12, only the thought I have for you is for peace. A jọ wà nínú lẹ́ǹsìn, ìyàwó ẹ̀ ti da fẹ́rọ, ó ti da fárífárí, ó ti da oògùn eku sínú ẹ̀fọ́ tó rò fún ẹ, ó lá máa gbúrò lálẹ́. Àwa bẹ̀rẹ̀ sí wábi tó fi ikú sí fún ẹ. Then ada rice nù, ada ẹ̀wà nù, ada everything nù. Ó ní ẹ̀bọ̀dẹ̀ ẹ̀fọ́ yọjú òun ló ṣe ẹgbẹ́ fọ́ yẹn wá. Ó lá máa gbúrò lálẹ́. Nígbà tó dé 3 o'clock, inú mú ẹ bẹ̀rẹ̀ sí ya ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ń jáde létí ẹ̀. Ṣé àgbúrò lálẹ́? Mo náà ti kó the proliferation in the military. Tó bá rí 70 soldiers, 50 are members of Boko Haram. They are getting their salary in two ways before Tinubu came. Mélòó ló fẹ́ dá nìkan ṣe? Ah, then in the police, tó bá wo dọ̀là ń sìn, ó níye number of police tó yẹ kí ìlú ní, kí Nàìjíríà ní, but about 1,000 of it, àwọn northerners yẹn wọn ò gbà pé kí Tinubu tó débẹ̀, wọ́n fowó yẹn ṣe ti wọ́n pín owó yẹn láàrin ara wọn. Ṣó ti yẹ? Wọ́n pín owó yẹn láàrin ara wọn. That's okay. Go to the police today. The setting of the police and everything is not right. Is the Fulani taking care? Look at the port you have here. Look at all your streets. Then how many people have you ever arrested in Kano, Oyo, and everything I said, who wanted to kill somebody? All the Malam moving everywhere. They had distributed 62,000 jackknife. And that's what they distributed. They brought it in from Saudi Arabia, from Egypt during the COVID era. You saw it on the airport now. Wọ́n gbé àwọn báàgì ńláńlá wá, dagger náà lọ kó wá. So automatically, if you are in the market, you can create the havoc. If you are inside the bus, you can create the havoc. If you are selling your tomato, you can create the havoc. They will call out an infidel. So what are you talking? Nígbà tí wọ́n bá ti pè é ní infidel, ṣé Gumi yẹ kó máa rìn títì Nàìjíríà? But do you know what happened to the brother of Gumi? No. In 1983, 84, the senior brother of Gumi, the same mother, the same father, only he will never live to see a Christian govern Nigeria. Go and trace it back on the internet. That was 83. And that was when they moved to Ondo State to go and give Ondo State the bitter piece of their life. They said, Buhari said at all costs, they need to take Ondo State from Ajasi and the rest people and give it to Oborevwori.
And they point it to Ọmọbóríowó. Ọmọ àlè tó fẹ́ jẹ́ yìí, ó máa rìn ráàkú ni. A máa ja ìjà yìí ti èrè. Ilé Àgbáyẹwá ni wọ́n ti lọ ní PDP party yẹn lọ gbowó sí time yẹn. Wọ́n yálẹ̀kùn, wọ́n kówó yẹn jáde, wọ́n gbé Àgbáyẹwá sórí bale owó Nàìjíríà, wọ́n fi lọ sí.
NPN.
That is fight to finish NPN, UPN and NPN. And Ondo State did not shake. And all the truck they brought to Okeigbo, wọn bọ́ ṣọtí tó wọ́n fi kú dànù. So if you don't want to give us these things, we want to go. Ìbá ṣe ń bá lọ, Nàìjíríà máa pín, kò sí bá ṣe lè ṣe. We are tired, we are not one. We are not one. Ó tún kí ni wọ́n ní kí wọ́n máa fún ẹ ní profile. Ṣé bọ́lá ń wò wá? Nígbà tá a fìjà wálẹ̀ tá a jà. Àwa ní kọ́ lọ́wọ́ bá wa jà. Àwọn àgbà kọ́bọ̀kọ́bọ̀. Ta ló gbádùn Nàìjíríà mọ́? Kò sí. Gbogbo wa ti dòkú. Kí la ní lọ́wọ́? Kí ló wà lákàntì wa? I better about my family than talking. Even kò sẹ́ni tó lówó rà mọ́. So that is the problem. So when you look at what we're doing, we know these people are ahead of us. We need external invasion. We need external people to come in.
External.
Even after they come, they will only help us to stabilize, and we have to part. The people in the north, they don't take their money to the bank. All the lawyer, all the dollars they took are in their houses. And you say the GDP will be up. GDP of what? Wọ́n ta màálù wọn tó ń kówó wọn lọ. O lè rí màlà tó ta màálù tán láyé kó ya báǹkì kan ní Ìkẹjà. No. They are going with the money. Àwa náà ní àwa náà pè ní wàkí àdáì. Wọ́n tún fẹ́ pa wá lórí jíjẹ jíjẹ mímú náà ń sìn. Wọ́n á kó ṣu wa, wọ́n á kẹwàá, wọ́n á kó rice wa. Wọ́n ṣe tàtọ́ náà lọ. Federal government money náà fi ń ṣòwò. Iye pé ọmọ òwò ṣe jù wá lọ, kò sí school tó ń lọ. And you are looking at this. Àwọn ló kàn ta paper. Wọ́n á gbowó federal government, wọ́n á gba contract federal government, wọ́n á tún ta. Ẹ sà, a lè bọ́nú ẹ̀, mo ti sọ tẹ́lẹ̀.
A lè bọ́nú ẹ̀.
Mo ti ṣe wàásù yẹn 10 years ago pé ayé wa ti bàjẹ́ lójú wa, a dẹ̀ lè bọ́nú ẹ̀. Aláti gbé bọ̀n káríkárí, aráàta ò lè wá safeguard ilé ẹ̀ náà. Orí bó ṣe máa ń jí fìdá dé ìdán pa wọ́n dànù ní Kwara. Àwọn tí ò lọ 40, bó wọ́n ṣe ń wa ọ̀kadà káàkiri ní north. Wọ́n láwọn àwọn Boko Haram. And all the boys there, they are the Almajiri boys on the high street. They don't know their father. They don't have anything in their brain, and they've not got salary before. The Alujaman, I think I approached somebody in 1983. No, 1993. In Samaru Zaria. I said, "Ah, Ganiyu, are you doing vulcanizer?" Yes. "How old are you?" He said, "I'm 33 years old." "Do you don't know what you are doing? Oh, I'm a vulcanizer, but the way you are doing the tube, you break, you burn it. And only they said we should be doing something. Government gave us money to buy all these things." Okay. Then he said, "Are you married?" He said, "Yes. I have 33 children." "Where are they?" He said, "They're on the street in Kano. They are on the street in Kano." Is we refuse to hearken to the voice of Awolowo. Ó láwọn ọmọ tí a kọ́ yìí, àwọn ló máa ṣogun ja Nàìjíríà lọ́jọ́ iwájú. Then àwọn northerners tí ò tọ́jú ilé wọn dáadáa wọ̀nyí, wọ́n máa fẹ́ sá wá sẹ́kọ̀ọ́. Ṣé kò ti ṣe?
Ó ti ṣẹlẹ̀.
Lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀ Kano of recent, mọ̀kàn rẹ́rìn ni. Ó yẹ kẹ́ ti mọ̀ kó máa gbé Kano sẹ́wọ̀n. Ó yẹ kẹ́ ti mọ̀. Because EndSARS, Kano and his boys ló hijack yẹ. Then so turn Lagos to a zoo. Ẹnu Kano náà ti gbọ́. Kì í ṣe gbogbo yìí mo ṣe economics ló ṣe. Gbogbo mọ́tò tó ń sun náà bá lè ń dé tó ń sun káàkiri, àwọn Ìgbò ló sun. Then wọ́n dẹ̀ tó wá tún ṣe fara wọn of recent. Òmòye Ìgbò tó ti pa látọjọ́ tí Kano ló ti gba òun fẹ́ lead wọn. Ṣé tipa náà fi ń lead yàn? Ojukwu ṣé kò ṣàṣeyọrí. Ojukwu tó lọ sí sójà. Then òṣèwà kọ́ èèyàn kan sí Iceland, ó kẹ́nìkan káàkiri. Nígbà tó máa mú leader wọn lọ mú lé aṣẹ́wó, wọ́n tàn wá sí Nàìjíríà. Àbírèbí mu wá torí yẹn ti forúkọ ẹ̀ lọ bail ẹ̀ tẹ́lẹ̀, ó tún fọgbọ́n dá padà fúnjọba. Ok, ṣé leader lélẹ̀? Ó lóun lè gbèjà ara wọn. Awólọ́wọ̀ tó gbèjà ara ẹ̀ ní court, tó lóun lè ṣe lọ́ọ̀yà ara wọn. Ṣówó ẹ̀mí mọ́ gbé sẹ́wọ̀n náà. Báwọn ti Kánú ṣe jẹ́, kí ló ń sọ ojoojúmọ́ ìjà? Ṣé is it by violence? And so temperamental ní mo ló fẹ́ release ẹ̀ sí.
Ẹ̀wọ̀n tó ń gbé sí kò ní parí ẹ̀. By next year, ká tó bẹ̀rẹ̀ campaign, wọ́n máa release ẹ̀. They are still gonna darling kò lè lo 2 years tán nú ẹ̀. Wọ́n kàn fẹ́ jẹ́ kí temper ẹ̀ kó wálẹ̀ ni. Government is government. You cannot be bigger than the government. Ìyẹn náà ṣe fún pé ayé ló bá wa, ó dẹ̀ lè kó gbọ́n jù wá. Then èrò wa ìjòkó àwọn northern àtàtà Fúlàní tẹ́lẹ̀ pé kán jòkó, kán pa Ìgbòho, kán dẹ̀ pa wọ́n fúnra ẹni. Ọlọ́run yọ ẹ pé Buhari wà láyé, ọmọ apá ni. You die by hanging. Kí la fẹ́ ṣe sí? Ṣèbọn pa Saro Wiwa? Ṣé Kánò ò sí láyé gbàdán pa Saro Wiwa? Ta ni Saro Wiwa ṣe? Ta ló ṣe? Wọ́n ní bí wọ́n ṣe bí ẹrú náà bí ìjòyè náà. So wọ́n máa fi ilẹ̀ hàn, ṣe bí wọ́n máa délé, wọ́n ti wà lẹ́nu ẹ̀ bọ̀. Kó ṣe lọ sí kúlà ń bẹ̀, ó lè lọ ṣe weekend nílé pàpà bó ṣe wà yẹn. Ó lè lọ ṣe weekend, ó lè dọ̀là ń sìn kó tó wà lamẹ́ríkà kan ní Nàìjíríà. Ṣebí Nàìjíríà ni wọ́n lọ gba treatment. Pẹ̀lú bá dẹ̀ gba treatment oṣù 6 tó ṣe rédíò àtúpadà wá. So ẹni tára ń bá ní, ó ní bọ́lọ̀ ṣe máa ń mú wọn ṣe bí ìṣe kìíní ló wà mẹ́ ní senator tó ń ṣẹ̀wọ̀n ní London, Ekweremadu. Nígbà tára ní títí títí tó kówó jẹ ní orúkọ ẹ̀ tó padà wá sí an ex serviceman, ex convict.
Ex-convict.
Ṣebí Ìbò náà ni, ṣebí Ìbò náà ni, ṣebí kan ló yáwó Andy Uba. Ó ní gbogbo tó ń yá àwọn ìhùn ní dá padà, ó máa fi ẹ̀fẹ̀ àwọn ọmọdé sọ fún ọlọ́jọ́ pé kò sí bá ṣe lè ṣe o. Andy Uba máa commit suicide ni. Ó dẹ̀ wọ plane, ó dẹ̀ lọ sí London, ó lọ commit suicide. Gbogbo owó dẹ̀ lọ bẹ́ẹ̀. Then ṣebí Ìbò yìí náà lọ sí ilẹ̀ Ìbò tó ń lọ sí Indian, tó ń lọ ta kidney wọn, wọ́n tẹ yọkan fẹ́ yọkan lẹ̀. But tó bá jẹ́ pé Kánú gbọ́n, ìṣerú kan tó yẹ kó ṣe nìyẹn. Ìbò ẹgbẹ́ ara ẹ̀ tó pa ojú ti Yorùbá lọ. Ta ló tún fẹ́ govern? Ta ló fẹ́ jẹ́ ta ló fẹ́ gàbálé lórí tó bá ti pa wọ́n tán? Kanu àti the other man from Imo State, kí lorúkọ Uzodinma, they are the same, they are the same. Lọ́wọ́ àwọn tó jówó kúrò Nàìjíríà àtàwọn tó bá yàn gbówó kúrò Nàìjíríà, Ìbò ni wọ́n. Nǹkan tí Ìbò ti pa, ó ti ju eléyìí tí Fúlàní pa. Oyún tó ti ṣẹ́ dànù nílẹ̀ Yorùbá pẹ̀lú fake chemist, fake drug, fake wire. Òmòyẹlẹ ilé tí Ìbò ti jọ́ lẹ́kọ̀ọ́ ni fake wire, adulterated wire, everything adulterated. Ẹ sà, Ọlọ́run ti rìn láàrin wa, but lórí eléyìí o, a ní gbúrò Boko Haram next year, but wọ́n máa kọ́ àwọn Fúlàní lọ́gbọ́n, wọ́n máa kọ́ wọn ní hard lesson. Gumi ń lọ, bó ṣe ń lọ, Gumi ò ní ṣe Easter next year, ó wà wọn wà ní òtún yẹpẹ. Tá a bá ṣọ́ra, vice president tó máa wà ní yẹpẹ, àwọn tó máa wà ní yẹpẹ máa pọ̀ jù. Àtìkù máa, àwọn máa gbá Àtìkù jáde fún medical láìpẹ́ sí, ó máa ní heart problem. ADC tó ń lọ, ibi plane tó já ni, ṣebí plane tó já náà pè ní ADC. Ẹ ká máa bá lọ. Àwọn Arẹ́gbẹ́ṣọlá àti gbogbo wọn, wọ́n máa àwọn fúnra wọn ló máa fúnra wọn lóògùn jẹ. Ẹ jẹ́ ká máa wọlé gbogbo ẹ lọ. So what are you talking?
Ó dáná bàbá ẹ, ṣé nǹkan tẹ̀ ń sọ ni pé kí ìjọba Nàìjíríà fààyè gba ìjọba Amẹ́ríkà?
Àníjọba àwọn Amẹ́ríkà tó ti náà máa wá yẹn ní, kì í ṣe Amẹ́ríkà ló fúnra ẹ̀ ń bọ̀. Ṣó ti yẹ? Kì í ṣe Amẹ́ríkà ló ń bọ̀. Ó tàsìkò ní United Nations, wọ́n ti fún Amẹ́ríkà ní right. Ṣé bí Nàìjíríà ti lọ sí Gambia níbi tí kù wá yìí, Nàìjíríà ti lọ́bẹ̀ láti lọ safeguard Goodluck Jonathan now. Then àìmọye bí wọ́n ti gbàjọba tẹ́lẹ̀ tí Nàìjíríà lọ síbẹ̀, ó ní right, wọ́n ní veto power láti go and see what is happening to the Christian, and that is okay. Kì í tẹ̀ ṣe Christian nìkan sí, àwọn Fáyẹmí ló kó bá wa jù ní gbogbo dáadáa. Ìdáwó lọ́wọ́ ti kú Àfáyẹmí ni ẹni tó yẹ ká wá mú sí nìyẹn. Ó dẹ̀ ṣe farapamọ́ sí APC ló fẹ́ gbà nǹkan tó fẹ́ gbà kó tó cross ADC. Ó ṣe lọ sí ADC yẹn. Fáyẹmí, gbogbo mineral resource wà ní Kwara at everything, àwọn ló list gbogbo ẹ̀ jáde, òun ló finá sínú oko táwa lẹ́nu ẹ̀ yìí.
Wọ́n list it out.
Ṣebí ìbẹ́ni tó bá wà láyé ló máa ṣọ̀la. Nàìjíríà ń sìn, kò sí anybody tó mọ bọ́ọ̀lù àṣẹ máa rí. Anybody lè sùn kó má jí. Wọ́n poison wa pẹ̀lú guava, wọ́n poison wa nínú omi, wọ́n poison wa pẹ̀lú watermelon, wọ́n poison wa pẹ̀lú anything. Wọ́n bá màálùú sùn, wọ́n ta fún wa. So kí ló expect? Àwa náà dà, àwa tá dàbí láìláì. We are not àlè ṣe jù pé ká pín yà, ká pín. I told you 20 years ago is United States of Nigeria. Wọ́n ṣe sàríà ní north lọ́hùn náà, kó ṣe bí gbogbo bẹ́ẹ̀ ti dàrú.
North ló yẹ kó ní wàhálà yóò bẹ̀rẹ̀ láti òkè ọya. Torí àwọn ni ò tọ́ ọmọ, àwọn ni ò kì í ṣe wedding, àwọn ni ò fẹ́ ṣiṣẹ́, àwọn ló ń gba fertilizer loan, àwọn tó ń lo fertilizer, gbogbo everything. Àtúnkówó tó ń fi tọwọ́ ọtí bí àti lọ fún wọn. Ṣebí Mahina, gbogbo àwọn tó bá Buhari ṣiṣẹ́, they just stole the money and they left. Ọmọ yẹn millions Nàìjíríà tó wà ní Amẹ́ríkà ni ẹnìkan ṣe wọn pariwo mineral resources ní Nàìjíríà, Amẹ́ríkà ń wà bọ̀. Wọn ò ní the mineral resources yìí. Epo tí wọ́n ní ní reserve, tí wọ́n bá ní kí wọ́n lò àwọ̀ 2080 tí wọ́n ní sí reserve. Amẹ́ríkà lépo náà, Alaska wọ́n lépo ní wà bọ̀. Kí lẹ́ni tó wà bọ̀? Ṣé nǹkan tẹ́ ní tẹ́ ẹ̀ mọ́ lò yìí náà ni? Ẹ̀ ń fa gas láti fi lọ sí London láì jẹ́ káwọn aráàlú, àwọn tó wà ní Imo kan mọ̀. Governor nìkan ló mọ̀ àti Buhari. Sọ̀ṣẹ́ ayé láìfù ni wọ́n yẹn. Kí làwọn Babangida dúró ṣe láyé? Kí ni Abdulsalam dúró ṣe láyé? Kí ni Danjuma dúró ṣe láyé? Kí ni Gowon dúró ṣe láyé? Wọ́n ti rí gbogbo nǹkan tó ń dálẹ̀. Kí làwọn kí ni Ọbásanjọ́ dúró ṣe láyé sí? Ọlọ́run máa jẹ́ kójú èèyàn rí ibi lẹ́gbẹ̀yìn ayé ẹ̀. Ojú wọn ti ń rí ibi.
Ojú wọn ti ń rí bí.
Ojú wọn ti ń rí ibi. Wọ́n dẹ̀ tí ì rí nǹkan kan. Wọ́n máa ṣe fínú wọn ṣe pepper soup ní zoo. Gbogbo ẹ̀ náà lè wá ń bèrè question. Má sọ nǹkan nípa Tinubu. O lè lọ fi brother ẹ̀ kó lọ síbẹ̀ kó lọ ṣe. Èló lẹ́ ń san fún? Èló lẹ́ ń san fún Tinubu?
Ó dáná bàbá, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ lọ́jọ́ tòní, tá a bá wò pé Yorùbá dá dúró, bàbá, ǹjẹ́ alẹ́ àwọn kan nínú Yorùbá tó wà gbòógì tá a lè wò pé Yorùbá lè fẹ̀yìntì, tá a lè máa wò pé bàbá ẹ máa jó lọ, à ń wò ẹ̀yìn?
Ẹ̀yin wọ́n fúnra ẹ lọ ṣe gbòógì yẹn, ṣe kankan ṣe bí gbòógì ló fẹ́ ṣe. Ṣe nǹkan tẹ́mi try láti sọ fún ẹ. Alẹ́ nìyẹn mu poison olóṣìmádélé aláàmọ́bi tá ń lọ mọ́, ìlú yìí ti dàrú. Afọ́jú tó lòun fẹ́ lọ protest lóṣòdì, wọ́n láàbọ̀ àwọn afọ́jú tó bínú kan lágége o. Níbo náà ń lọ? Wọ́n lọ fẹ́ lọ dòṣòdì rú. Afọ́jú, ṣé wọ́n fẹ́ rìn ní àbọ̀n fẹ́ wọ́n mọ́ọ̀lù ẹ̀? Ṣé wọ́n ní sanwó ọkọ̀? Ẹ̀yin lẹ́nu mo bẹ ṣe ń fa ìtùnú àwọn question tí èèyàn gbòógì. Ẹ lọ mú Benjamin Adékúnlé padà, lọ pé bàbá ẹ, pé bàbá, lọ pé bàbá. Yẹ́rì kan tẹ̀mí try láti sórí ẹ sà.
A lè mú Prophet Marcus kọ́ máa darí wa.
Mi ò bá yín dá sí, mi ò kúkú ṣe iṣẹ́ oṣù rí, mi ò bá yín mi ò rí jìran yìí. Tó bá ti gbá mi lójú fọ́tò ti dojú bọ̀lẹ̀, kí n tún fẹ́ fi ríran.
Ha.
Jọ.
Baba.
Ẹ má tì mí, èmi ò ní tira mi.
Thank you very much, sir.
Yes, sir.
Of recent time, a retired assistant commissioner of police, Sheriff Abubakar Rabiu, he lit a fire under Northern Nigeria religions that àwọn ará òkè ọya tó jẹ́ clerics, àwọn ló ń kọ́ àwọn ọmọ wọn bí wọ́n ṣe máa máa pa àwọn Christian ni, pé enough is enough. This man is a I think he's a Muslim as well, but wọ́n á realize wípé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́hùn yẹn, he accused the section of Northern Islamic clerics pé they were the people poisoning the mind of their youth. Now, ó ní wọ́n pè wọ́n incite pé àwa jẹ́ infidel. Bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ fẹnu wa mú ibi tí mo dẹ̀ ń lọ ni bàbá ti fẹnu báyìí o, pé gbogbo wa pátápátá infidel ni wá tá a jẹ́ Christian, pé kán pa wá dànù kí wọ́n lè gba ilẹ̀ wa. Nísìnyí, bàbá yìí wá pariwo síta wípé government gbúdọ̀ pàṣẹ, House of Assembly gbúdọ̀ ṣe kíni, ó gbúdọ̀ pàṣẹ kí àwọn governors take action against all these clerics who goes to their pulpit and preach this evil. Now, ní ọ̀dọ̀ wa níbí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà olórí jíò wa ló panu mọ́ tí wọn ò sọ ohunkóhun. Màá fẹ́ kí bàbá fojú inú wò ó, ṣé kìí ṣe pé àwọn people ti gbowó?
Ìwọ ló máa bá mi lọ wádìí wa. Mi ò ń kọjá àyè mi. Nǹkan tó bá fi hàn mí lèmi máa, èmi nìkan náà lè gbé owó wá fún mi, màá béèrè pé kí ló ta, kí ni mo ta fún ẹ. Bọ́n wọn lè gbọ́dọ̀ Adébóyè tó ní wọ́n máa gbé bílíọ̀nù wá gbogbo ẹ̀. Ṣé Adébóyè ló fẹ́ lọ béèrè pé ṣé wọ́n kó wá sọ́dọ̀ ẹ̀? Ṣé ẹni tó lóun fẹ́ kọ́ church tó máa gba gbogbo Áfíríkà bíi Olympia Stadium, ṣé èèyàn náà máa gbowó dọ̀dọ̀ ẹ̀ tí mínísítà lọ lọ́dọ̀ ẹ̀ tí ò ti lóṣù 6 tó ti jalè?
Eh?
Ṣé kíní ló fẹ́ gbowó lọ sọ́dọ̀ ẹ̀ tí ò ní gba ọ̀yà yìí ló mẹ́ Tí ó gbégbó sínú roofing tí wọ́n fẹ́ wá, tí DSS fẹ́ débẹ̀, tó ní church ń jó ní Ìkẹjà. Dẹ́njẹ́ àwọn wo ló ń tó àwọn wo ló ṣé òrìṣà jáfọ̀ tó fi plane gbé mọ́tò gbówó lọ sí South Africa? Dẹ́ máa béèrè àwọn wo ni cleric tó wà ń bẹ̀. Àbádé Farasí tó gbé recycled person tí wọ́n mú wá láti lóyìnbó tó ti mu drug tó ṣe padà wá tó ń bẹ́ gàgàrà káàkiri mi pẹ̀lú ìbọn. Mi ò mọ bí tí wọ́n fẹ́, mi ò mọ ẹ̀sà. Láti kékeré ni wọ́n ti bà inú Muslim jẹ́ sí Christian. Láti ibi tí wọ́n ti ń lọ kéwú náà ti sọ pé we are infidel. Ẹ̀kọ́ nígbà tá a ṣe history oko kan ń bẹ̀ dẹ́kí la bá débẹ̀. Abraham ló dẹ̀ bí àwọn méjèèjì yìí. Then ó dẹ̀ ti rántí nǹkan tó sọ ní Genesis 16. He said it. Ó ní ọmọ yìí yóò jẹ́ oníjàgídíjàgan, ọwọ́ ènìyàn yóò máa wà lára ẹ̀. Ẹ̀rọ kan kàn sọ ni. Then kí ló ti Abraham ságbèrè? Kí ló ti Abraham láti gbọ́rọ̀ sóbìnrin, àwọn obìnrin rádaràda, àwọn obìnrin tí ìyá máa jẹ wọ́n kó àìgbúrò láyé yìí? Ṣé báwọn ló kọ̀ sí wàhálà? Nǹkan tó wà lábẹ́ wọn ò ní kọ́kọ́rọ́. Àwọn rádaràda surrogate. Ibi tá a dé rèé, ibi tá a dé rèé, ibi tó rí yìí ń sìn. Tó bá gbọ́ pé Marcus lálẹ́ àbí ó ní girlfriend, gbogbo progress wọn yóò lè débi kankan mọ́ o. Everything will be shut down. Everything will be what? Will be shut down. So má ṣe lóògùn má rí o. So a ti wọ wàhálà láti wọnú Bíbélì náà. Ohun tó ṣẹlẹ̀ láàrin Jacob àti Esau, wọnú Bíbélì, gbogbo everything. Then kí báwo ló ṣe fẹ́ pààrọwà fẹ́ni tó wà ní Kano tí yóò sun flat rí, tí yóò ṣe kí ni, kò sun flat rí, kò sun flat. Ṣó ti yẹ? Ẹni yóò sun flat rí, ẹni yẹn ò wọ mọ́tò tó ní AC rí. Ẹ wá níbọn ni kó gbé, ẹ dẹ̀ ti fún ní dọ́là. So kí ló expect? Helicopter ń bà sáàrin igbó táwọn Chinese ti tó ti proliferize everywhere. Kí náà pa wọ́n torí ẹ̀ ní Kwara? Ṣèbí mineral resources ni. Then wọ́n fẹ́ sọ bẹ́ẹ̀ ní caliphate. Nígbà tí wọ́n ti kọ́ airport yẹn, wọ́n ti sọ pé wàhálà pọ̀ Kano. Nígbà tí wọ́n ti ṣí airport yẹn gbára, cargo airline yẹn, gbogbo mineral resources tó má ti wà ní Kano, ibẹ̀ náà wọ́n ti fly yẹn. Àti lọ Kano ti jìnnà jù, ibẹ̀ náà ló ń sìn. Àwọn governor dẹ̀ ti gbẹ, wọ́n ti kíni, wọ́n ti gbẹ̀wù dání. Àwọn governor tó yẹ pé ẹ tipátipá náà fi dé, àwọn náà hand pick wọn náà síbẹ̀ tẹ́lẹ̀. Wọn ò dẹ̀ lé débẹ̀ tí wọ́n ti kọ́ ní wọn ní ṣe kọ́ tọ́ka wọn, ọ̀gá wọn rán wọn. So bó ṣe rí nìyẹn sá.
Àwọn gómìnà.
Wọ́n ti gbà bọ̀dẹ̀ wọ́n Ṣèyí Mákindé, wọ́n àwọn governor tó ní náà. Ẹ wo tó àwọn táwọn ti Lagos State gba. Kí làwọn Sanwó-Olú ṣe ń sìn? Kí lòun àti speaker ń ṣe àti Ọbaṣá? Kí ló ń ṣe ní Lagos State ń sìn? Wọ́n kàn náwó yẹn bó ṣe wù wọ́n. Tinubu náà ti fàyè lẹ̀ fún wọn. Wọ́n Dàpọ̀ Abíọ́dún, gbogbo state ló ti bàjẹ́, kò sọ́nà. Wọ́n fẹ́ helicopter wá síbi iṣẹ́, wọ́n fẹ́ helicopter padà. Ẹjọ́ kí ló wá ń sọ? Kí là ń sọ? Kí là ń sọ ń sìn? Ṣé ó dìgbà tá a bá jáde sí títà wá ń jẹra wa? Ṣé ara ayé rọ àwọn èèyàn lọ́rùn mọ́ ń sìn? Wọn ò lè lọ oko. Abáti ẹ̀ sọ pé àwọn pípọ̀ yìí ọ̀lẹ́ má táwọn lè wọnú oko. Ẹ máa dúdú nú oko, ẹ máa gé wọn lọ́rùn, ẹ máa bá wọn sùn lọ́dúnkù. Jẹ́ kó wọ́n kú sílé.
Ó jọ mí lójú sáà.
Má jẹ́ kó jọ ẹ́ lójú bí àjọ wa. Bó ṣe máa fẹ́ kó nǹkan tó bá sọ̀dọ̀rọ̀ nìyẹn.
Bàbá, àwọn tó ń kó àwọn Kírísítẹ́nì tó ń kó ní ẹrú kó ní Kwara State.
Wọ́n ti dá wọn padà, wọ́n ti sanwó.
Nígbà tó ń dá wọn padà, òun ah bàbá, ẹ̀wọ̀n ojú àwọn tó fojú wọn rí nǹkan tó pamọ́, wọ́n sọ̀rọ̀. Wọ́n ní kò sí kọ́nà kan tó wà nínú aginjù wa
Ó pẹ́ tó ti wà lẹ́nu ẹ̀.
tí Fúlàní ò sí ń bẹ̀.
Ṣé mo láwọn Dangote ló fi tírélà kó wọn wá láti Niger, láti everywhere, láti Timbuktu, láti Mali, láti everywhere. They assembled them in Nigeria. Buhari ṣe budget fún àwọn Fúlàní. They have budget. Ṣebí El-Rufai ló ń pẹ̀lú àwọn tó lọ ń gbowó fún wọn, tó ń pacify wọn. Níbo ló ti rówó wọ̀nyẹn? Má jẹ́ kí stress mọ́jà rẹ fi gbogbo kíní ilẹ̀ jẹ́ kọ́lọ́hún dájọ́, kọ́lọ́hún ṣe ìdájọ́ kan tó bá fẹ́ ṣe.
Ẹ ṣé bàbá, this is a brilliant one. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ díẹ̀ lórí ìran ọ̀run.
Ìran ọ̀run, kí ló tún kàn mí pẹ̀lú ọ̀run?
Ìran ọ̀run.
Ọ̀tún fẹ́
tí à ń fi hàn fún ẹ̀yin wòlíì tí ṣe tọ́lọ́run.
Mi ò tún mọ bóyá ọmọ ogun wá síbi ilé nítorí nǹkan tẹ̀mí try láti sọ. Nǹkan tí yóò ṣẹlẹ̀ ni pé Jeremiah 1:1-5, ó ní mo dá as wòlíì, má dẹ̀ máa fi ìran hàn ẹ́. Ọlọ́run kọ́ ni wòlíì ń bá ṣiṣẹ́. We are working with the angels.
Angels.
Then when you look at the book of Daniel 1 verse 8, Daniel 5, 1 to 8, then Daniel 6, 1 to 11, then Daniel 9, 1 to 8, Daniel 10, 10 to 17. Then when you look at what he said in the book of 1 Samuel, 1 Samuel 3, 10 to 16, then 1 Samuel 6, 7, 8 to 9, then 1 Samuel 9, from verse 10 to 17. Ó ní wòlíì kan máa ń wá lọ́dọọdún. Ó ní tọ́mọ Sọ́ọ̀lù bá lè wá dúró kó lè rí. Ó ní he may get the answer to his trouble. Nígbà tí wòlíì yẹn dẹ̀ máa dé from afar, áńgẹ́lì ọ̀run ti fi hàn pé Saul, Saul, ọmọ Kíṣì, ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó ti sọnù pé àti kí ni àti rí. So ó shock máa yẹn pé ó dárúkọ òun. Ọjọ́ tí kẹ́tẹ́kẹ́tẹ́ sọ̀rọ̀, ó tún mẹ́sàn orúkọ yẹn. Ó ní, "No, this must be the prophet." Ó ní, "But there's a message for you again. You must come to the upper room." Then they now, he was enlisted and they made him the first king of Israel. Then when you look at the book of First Samuel 17 from verse 10, we can start from 17. Only you, Goliath, with what the angel of the Lord and then what the Lord has put in my care, I will defeat you. With the loin in my hand. And he did that. Then when they were to cross the Red Sea, in the book of Exodus 14 from verse 10, he said, "Moses, don't worry, don't be ruffled up at all. The staff in your hand will do the justice." So that's the direction from God to the angel, then to we. So nobody can boast of prophecy. If prophecy come to pass, you don't need to boast about it. Because ẹni tó fi rán wa ló ní ògo, ló ní gbogbo ẹ̀. So pé ká máa sọ̀rọ̀ nípa ọ̀run, ọ̀run ò sí níbì kan sá o. Òun ní gbogbo ẹ̀ yé o. Òun ní gbogbo ẹ̀ yé o. Bínú aláboyún ṣe ń gba ọmọ mẹ́rin, òun ló yé o. Bínú aláboyún ṣe gba ọmọ márùn-ún, tí ẹnìkan bí méje, òun ló yé o. Òun ló ṣe ní sáàkì bẹ́ẹ̀ o. So tó bá sọ pé the first container inú ìyá ẹ̀, the second container inú ayé, the third container ibi tá a tún lọ nínú sàré, gbogbo inú ayé mi náà ni. So eléyìí tó béèrè yẹn o, Ọlọ́run ló wà ní, because First King 13 from 10, ó ní wòlíì kékeré tó bá débẹ̀ tí anything tó bá fún ẹ nílùú yẹn, má jẹ o. Ẹ ó dẹ̀ débẹ̀, kò jẹ. Then at the end of the day, orí wòlíì àgbà yẹn náà, èmi tí mo ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, ó ní ó láti jẹ díẹ̀. Ó ní òkè ó ti gbóhùn ẹ̀ gbọ́ bí àlè jáde, ó fàyà sí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ó ní ìwọ ẹranko tí mo rán yìí, má jẹ o, ẹran òkúta ni. And that was okay. And when you look at the book of Second King, Second Samuel 11, 12 and 13, in 12:10, ó ní Nathaniel ní Dáfídì, ìwọ ni ẹni náà o, gẹ́gẹ́ bí nǹkan tí áńgẹ́lì sọ lóru pé kí wọ́n á sọ fún ẹ o. Ó ní ẹ́ torí ìwọ ló pa ìyàwó Ọ̀ráyà tó tún fi Ọ̀ráyà síbi tó gun ti lé. And that is okay. So my brother, kò sí anybody tó bá fẹ́ kọjá yẹ. Mi ò ń ṣe wòlíì Babangida láyé ọjọ́ yẹn, which is ẹ kí lorúkọ máa tó wà ní, ó ti ní stroke bí ẹ̀mẹ́wàá sí, ó ti bá tírélà ti gbàrin wà àti Babangida Ọlábáyọ̀, àwọn tó wà lọ́nà Ìjìgbò, Ayọ̀délé Joshua Tèmítọ́pẹ́, gbogbo wọn ọ̀rọ̀ Ọlọ́run. So a ti ní fake prophet, fake pastor, fake general overseer pọ̀ ní Nàìjíríà. Ṣé báwọn kan ló jíjẹ́ ti Tinubu pé Tinubu ò lè wọlé, kò sí election, kò sí gbogbo ẹ̀. Wọ́n ti tún dàpọ̀ mọ́ wọn àti tó ṣe ọ́ sí lọ. Àwọn wòlíì mi wà lẹ́kọ̀ọ́ ojoojúmọ́ náà rí vision, wọ́n dẹ̀ ń pín mọ́tò ojoojúmọ́ náà rí vision. Gbà tó bá yá, nǹkan tó wà nísàlẹ̀, nǹkan tó fi tẹ́ kòkò, tó fi sábẹ́ kòkò, á jóná débẹ̀. So Ọlọ́run ò ní ṣe nǹkan kan láì ṣe kí ní Amos 3 from 4 to 10. Ó ní, "I will never do anything without revealing to a prophet." That's what he said. So nǹkan tọ́run sọ ni pé if you are the only man, one loud man standing, wait for him and listen to him. Whatever he pass to you, then dispense it. But he have not said anything, because he said in Deuteronomy 8:18, ó ní èmi yóò gbé wòlíì kan dìde láàrin yín, ohun tó bá ti wí ní kẹ́ gbọ́. Deuteronomy 29:29, ó ní the hidden thing belongs to the Lord, but nǹkan tó bá ti fi hàn wá ti wá ní àtàwọn tó yí wá ká. So that is all. Nǹkan tó bá fagbára ṣe wàá jìyà. Òun ló dàbí topic takon church lánàá. Topic takon church lánàá, wàhálà ti dé nígbà téèyàn ò ríran, kò rí vision, kò gbọ́ ọ̀rọ̀ látẹ̀yìn tẹ́mi mímọ́ sọ. Then ó tún dùbúlẹ̀, kò lè lálàá. Then kò dẹ̀, ó dẹ̀ tún ní nàláì ní ọ̀rọ̀ church. So ó ti wà okay, ó ti accept pé òun ti bá òun.
Because wòlíì, ọ̀nà mẹ́rin lọ́lọ́run fi báyọ̀ sọ̀rọ̀. Arán wò, arán ẹ̀mí mímọ́ sí ẹ̀. Then ìwọ fúnra ẹ̀ tó lè sùn kó lálàá. Then tó bá dẹ̀ tó lálàá, tó mọ̀ tó bá rí ẹ̀ dẹ̀ jẹ́ kó wá sí ìmúṣẹ. Then gba tó lálàá, tó ríran, tó gbóhùn, kí lẹ́yìn ìbò lálàá. So that's it. So my brother, question tó bí mi, kò sí nǹkan tí ó ju nǹkan tí Ọlọ́run lè ṣe o. But nínú ìrìn àjò wa, ẹ jẹ́ ká dúró torí ìyanu máa tó ṣẹlẹ̀, because ó sọ fún pé ó ní wòye ọ̀la. There was trouble in Second Kings 6, Second Kings 7. Then in Second Kings 4 and 5, he said, ó ní kí ló ní sílé? Ó ní mi ò ní kankan, but mo ní òróró. Ó ní lọ ra ìkòkò mí ìkòkò jọ so that kí wọ́n fi kí wọ́n da òróró kó tilẹ̀kùn mọ́ rí pé ó máa rí, because ó lọ kébà. Ó ní bàbá, ó ní ọkọ òun is a clergyman, but wọ́n yá owó, wọ́n fi tọ́jú ẹ̀, wọ́n fi ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ààrẹ yẹn. But later, ó ní kó má worry, lọ ta òróró. Is what we have in our hand that we use to cure our trouble. So tó bá jẹ́ ògbóni la fẹ́ ṣe àbí oògùn la fẹ́ lò, ká tètè wọ gbóǹsìn, ká máa jáwé ẹ̀ lẹ̀, kó má dìgbà tó gun dé la ṣẹ̀ máa wá já ẹgbẹ́kúdè. A máa fi ìkànnà wọn láyé ọjọ́ yìí, wọ́n lè fi ọ̀nà. In my own village, ó ní nǹkan tá a máa ṣe ṣọtí yẹn ń sìn. Lẹ́yìn tá a bá ṣe kí ní wọ̀nyí tó àkàn fi sí títì, ẹni tó bá dẹ̀ wọ́n á gbòòrò á lọ máa sùn. Kò sí ẹni tó lè kọjá ẹ̀ tí ò ní kú. Ṣe bẹ́ẹ̀ yàn ń léyàn mágùn tó máa gorí obìnrin tó máa di wàhálà ẹ̀ ń kó dìgbà tó àbá tá a bá ṣe débi tá tó bá ṣe débi tó yá, wọn ò ní gbàgbà kó wa lẹ́rú náà, a sì máa jà. Big man ṣì wà láàrin wa ni àṣírí àwọn Tinubu, àwọn Ṣèyí Tinubu, Bọ́lá Ahmed àti rí àṣírí àwọn Ambọ̀dé. Bọ̀dẹ́gbà bá Ambọ̀dé, tó bá ṣe Ambọ̀dé lápá bá wálẹ̀ ajá bọ́ọ̀sì, tí wọ́n bá kó ìfọ́tí tó jiná, tó ń fọ́ glass, tó ń yọ Àǹbọ̀ Sanwó-Olú, tó ń yọ jáde, tó ń fún ní blow tó jẹ́rù tiẹ̀ àáká. Kò tí ì dásìkò. Ṣe bọ́n ti withdraw àwọn ọlọ́pàá ń sìn? They withdraw all the police, kájọ feel heat. We are going to feel the heat together now. This is December. The right thing Tinubu ṣe yẹn, gbogbo àwọn ọlọ́pàá yẹn gbà padà. I need enough police now. Ẹ gbà wọ́n padà. Why are you policing people stealing? Àwọn tó ń jalè rẹ tó ń protect wọn for what? Who is paying the bill? So my brother, so tọ̀run tó béèrè yẹn, mi ò mọ̀ nípa ẹ̀ torí mi ò lọ sí ọ̀run rí. And tàbá dọ̀run, àwọn máa sọ̀rọ̀ nípa ọ̀run torí iṣẹ́ tó rán mi yẹn, because when you look at the book of John 15, John 6, John 14, John 15 and 16, ó ní èmi ní àjàrà, ẹ̀yin ní ẹ̀ka. Ẹ̀ka kẹ́kà tí ò bá ti so èso. Ó dẹ̀ tó sọ ní 14 pé ó ní I'm the truth, I'm the light of the world and I'm living now. Ó dẹ̀ tó wá ṣàlàyé pé nǹkan tó sọ ń sàlẹ̀, ó ní kò tó wá, ó ní I'm the way, the truth and the light. The way is Redeemed. The way is Celestial Church. The way is Deeper Life. But the truth we cannot find. So we cannot, nobody can, nobody in Nigeria can make heaven for now.
Nobody.
Nobody, nobody. Tinubu, Adeboye, none of them.
What about you, sir?
They cannot. Ah, mi ò tí mọ̀ kó tó ṣe máa pa mí. I can't be assured that I'm going to make heaven now.
Because I wanted to.
Ayé ni èmi náà lára ń sìn.
Hey.
Ah, wọ́n ní tó bá jẹ́ agbára kákà la fi gba olódodo kan là.
Kí hà ní olódò yóò ṣe? Now,
Àṣẹ mo máa rí ẹni sísìn kẹ́nìkan wá síbi kó wá gbé ọmọ ìjọ kó máa wọ lọ. Máa wọlé gbàdá jáde gbàdí mi ò tí ì níbọn. Ibẹ̀ la máa parí ẹ̀ sí.
Bàbá, ẹ ṣe púpọ̀ púpọ̀.
Thank you, sir.
Mo fẹ́ sáré béèrè question kékeré.
Fọkànbalẹ̀ béèrè, má worry, má sáré.
Bàbá, kí lẹ fẹ́ràn jù nínú ayé yìí?
Ah, mi ò rò pé mo fẹ́ nǹkan kan o. Mo fẹ́ nǹkan kan. Mi ò fẹ́ nǹkan kan. Má bínú, question yẹn kò ṣe fèmí. Mi ò ní ìdí nǹkan kan sir. Bí mo ṣe débí kò yé mi. Bí mo dẹ̀ ṣe máa lọ pápá kò tí yé mi. But tó bá jẹ́ tèmi, ó ti ṣe tán. Mi ò ní, mi ò láì nǹkan. No.
Ah, glory be to God.
Fi Ọlọ́run lẹ̀, òun lè fi sórí bẹ́ẹ̀ ṣe máa pọ́n.
Mo máa ń wò ó wípé nígbà míì tí ẹ bá fẹ́ bínú, tí èèyàn bá ti fọlọ́run bẹ̀yìn, ẹ máa calm down.
Ẹ̀mi ò rí rí kó má tún tì mí sí ọ̀gbìn ọ̀gbun.
Mo sì rí pé Ẹ tí ì bínú lẹ́ni mo wá pé wọ́n á máa rí nǹkan tó rọ́dà pọ̀. Ọlọ́run lẹ fẹ́ràn jù bí mo ṣe ń wò yín yìí.
Ẹ gbàtọ́ pọ̀n ló fún mi ní láì ọdún, bàbá ayé àti ìyá ayé ló bára wọn sùn. Àwọn náà ló sọ fún mi pé Ọlọ́run ló ní kí wọ́n bí mi. So èmi náà dẹ̀ ti tún bímọ náà. So miracle tí àbá ọmọ wọ̀nyẹn ṣe wá yẹn, bóńdó ṣe fẹ́ Ọ̀yọ́ tó fábẹ́ òkúta Lẹ́bí ẹ̀ Kogi, òun ló mọ nǹkan tó ẹsẹ̀ gúngùn yìí náà ló ń bá kiri.
Tó fẹ́ Kogi.
But yẹ ká fọlọ́run lẹ̀ kó ṣe take it to the pre-eminent.
Ó dáná bàbá, a ò ní ṣaláì mẹ́nuba àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, nítorí àwọn kan máa wí pé, "Ah, bàbá, kí ni àjọ Kìrìsìtẹ́nì ilẹ̀ Nàìjíríà ń ṣe sí ìwà ìgbénipa àwọn darandaran darandaran yìí, tàbí ká kàn máa mọ́rẹ wá ká máa kú ìṣù náà yìí ni?"
Ẹ ó dà pé omi tó ga ẹ̀ mú kùn níwọ̀n náà tún mu, but it's okay. Ṣé ní nǹkan tèmi try láti sọ? Luke 18:1 to 10. Ó ní tí n bá padà wá, ṣé màá bá ìgbàgbọ́? And nobody answered. Who call you Christian? How do you come about the name in Antioch in Pisidia? That's the later part of the apostles' job that we came about a Christian. Christ-like in these people. It's not church name. There is Christ-like in these people. And when you remove IAN from Christian, that means without Christ, I am nothing. So automatically, nobody is a Christian. Nobody is a pagan. We were born by one father. Ẹni kan tó gbé jáde, ah, there is a difference between a Christian and a believer. Daniel is a believer. Joseph is a believer. Bí wọ́n ṣe kó lẹ́rú, wọ́n ṣe gbogbo eléyìí tí wọ́n lù wá pa, wọ́n ṣe gbogbo, wọ́n ti lù wá kọjá, the persecution ti wà tẹ́lẹ̀. Killing the Christian is in the Bible. When you look at Acts of the Apostles 4, 3 and 5, 6, 7. He said, if you should disturb us now, tí Jésù ti lọ tán yìí, what do they do to Jesus Christ? And when you look at Exodus, Luke 23, Luke 23 from verse 10 to 16. Ó ní ẹ dá Bárábà sílẹ̀, a killer, a murderer, a womanizer, a night marauder. He said, kill Jesus Christ, leave this man. Ṣé time tọ̀dọ̀ wa tún nìyẹn? Ṣé time tọ̀dọ̀ wa tún nìyẹn? Torí tó gbé bá o gbé bàṣíà question lélẹ̀ ń sìn, ó ń jáwé sí bí ẹni tó ń já igi ọ̀pọ̀tọ́, ó ń ṣe gàràgàrà. Lórí kan tẹ̀mí sọ, kí lẹ́yìn wá débi tí àwo ti rìn, ṣé Kìrìsìtẹ́nì bá débẹ̀ tó pè wọ́n láwòrì tẹ̀dífà tán tẹ̀kọ́ sínú ọkọ̀ ojú omi, ò fẹ́ gbọ́rọ̀ burúkú lẹ́nu. So ẹ jẹ́ wá débi kan láwòrì, àwo sá lọ ní yẹ́nì kan tẹ̀mí try láti sọ. Olúkúlùkù ló lórísun tiẹ̀. Má pààrọ̀ pé Kìrìsìtẹ́nì ní ẹ́ nígbà tó open account, ó kọ orúkọ bàbá ẹ̀ síbẹ̀.
Ó kọ Christian sí.
Ó kọ Christian síbẹ̀. Wọ́n fẹ́ gbà ẹ́ láláúsá, ó ní ìwọ Antonia Ayọ̀délé, ó jẹ́ àtúnfọ̀ orúkọ òyìnbó kan sí. Wọ́n ní níbo nílùú ẹ̀? Antonia kọ́, Adonia ní olóde ayé ṣókòtàn. Kí ni túmọ̀ Antonia? Kí ni túmọ̀ Marcus? Kí ni túmọ̀ Jẹ́mílá? Kí ni túmọ̀ Nureni nọ́ọ̀rì ìmọ̀? Kí ni túmọ̀ ní Muslim ní Lárúbáwá? Àwọn orúkọ rádaràdà. So at the end of the day, ó yẹ ká mọ̀ pé à ń tanra wa pẹ̀lú Kìrìsìtẹ́nì ni. Gbogbo owó ta kó wá sí church, àwọn general overseer ló máa ná tán. Ọlọ́run Elédùmarè, owó ta kó jáde, ta kó lọ sí mọ́sálásí, àwọn chief imam ló máa ná gbogbo ẹ̀. Tó bá bí bàbá eléyà ẹ̀ lọ́ba Adébóyè láàárọ̀ Wednesday àdáde Holy Ghost night yẹn dùn kan sá o. Èló la wá make? Àwa make. Wọ́n á wọ̀ pé eléyìí tá wá make, bí o bá ṣègbè fún ẹdí ẹ ló máa kú. Ìgbà yẹn ló máa pè ìyàwó ẹ, ó máa pè ìyá ẹ lórí ìyàwó ẹ. Wọ́n ti yó tán sí i. Ẹ̀sà Kìrìsìtẹ́nì ló kó bá wa. Ó mọ yẹ kí àwọn tó ti padà lù lágbàáyé lórí orúkọ yẹn. Babalá ẹni tó máa lọ sí area ọ̀dọ̀ wa, tó máa lọ gbé babaláwo, á try díẹ̀ o. So Kìrìsìtẹ́nì yóò ti àwọn tó dẹ̀ tún jẹ́ Kìrìsìtẹ́nì. Mo tún lè bí ẹ́ pẹ̀lú question tó bèrè ń sìn. Níbo ni Jésù sunkún ní Bíbélì? Níbo ló ti sunkún, Kìrìsìtẹ́nì?
Sọ̀rọ̀.
Dẹ́ńtà ló fún ìyá Mósè lọ́gbọ́n láti hun apẹ̀rẹ̀ kó gbọ́ mu ẹ̀ síbẹ̀ ní Exodus 2, tó dẹ̀ ti mọ̀ pé òun náà máa dá padà fún tó ti fara sínú igbó? Kìrìsìtẹ́nì náà ń bẹ̀. Má lọ pọlọ kó máa bára dáadáa káàkiri tó ládébóyè rán iṣẹ́ ọmọ ọlọ́mọ tó ní kó wọ́n lòrù lòrù. Ó rò pé gbogbo ọmọ dáadé Adébóyè Oyèdépò wọ́n máa gbà wẹ́ 100 days níbo ìgbà tí wọ́n ní gbogbo nǹkan tó wà ní fíríjì wọn, àwẹ̀ 100 days. Ìbọn ọmọ ọlọ́mọ ni wọ́n ní kó dé kòtòtòrò Òǹdó tó wà mí sìn, jẹ́ kó fẹsẹ̀ dé London, kó lóṣù 3 kó padà wá.
Kò ní fọkàn kámẹ́rà yìí mọ́. A ní òun fẹ́ rest ìjọba àwọn èèyàn, ó fààyè gbóbìnrin. Ẹ̀yin mẹ́rin máa kó kátápá yín káàkiri. So it's just there's no Christian here. We must try to believe in ourselves. Nígbà tí àwọn Christian dé ní ìdààmú bá ìlú yìí. Nígbà táwọn Oyèdépò àbí ara Oyèdépò ni wọ́n dé, ìdààmú bá Nàìjíríà. Àwọn Nàìjíríà sọpọlọ nù, wọ́n sọ ẹ̀mí nù, wọ́n sọ owó nù, wọ́n sọ àpò ìyàkọ́rùn. Tí NEPA bá fẹ́ jáná lé babaláwo, àrò lẹ́ẹ̀mejì o. Ah, ní Kòròdú o ti rí wọ́n ti jáná babaláwo rí. Àbọ̀rúbọ̀ yẹ kọkàn pọ̀ lẹ́nu ẹ̀ báyìí, àbọ̀rúbọ̀ rè bọ́ sẹ́
Igbó.
Torí ó lè jáde kó má ṣe kàn dání, kó ní kó gbé síbẹ̀. But wọ́n á jáná church 32 times a day, torí wọ́n ti mọ̀ pé ilé olè ni. Ilé olè ni Redeem, ilé olè ní Mountain of Fire, ilé játijàti, ilé tó wọ́n wọlé tó kì í jáde, tó ń bọ́ sápò ẹnìkan nísẹ̀lẹ̀ everywhere, ilé olè. So owó tó ń bá dání mọ́sálásí kí ló ń di Friday, kò ń di Friday tó tún tẹ̀lé, wọ́n ti pín tán. Nam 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 ajana to nam, wọn náà máa wá bọ̀. So kí ló ń béèrè question náà? It's the only one place in the Bible you can see that name. That's First Corinthians 10, I think Acts of the Apostle 10, from verse 24, 25. Only because they gave them food since years, money. He said they waited for themselves before they can break the bread. We saw Christ like in them. They walk with Christ, and that's why they behave Christ like. But do you see Christ? No. Do you see God? No. Did Adeboye see God? No. Did Oyedepo see God? No. Did Ọmọ Ọ̀ṣọ́fà see God? No. Mo bí iná ọ̀rọ̀ lọ́hùn. Bí bó ṣe rí nìyẹn, Kírísítẹ́nì kẹ̀. Ó dàbẹ́ ẹni tó tiẹ̀ bọ mi tó wá láti Rome. Ó ní ó ló ń pè ní Alexander. Ta ló jẹ́ Alexander ń lè yín tẹ́lẹ̀? Èyí wọn tó ń bèrè ni. John, when you look at the book of Luke, Luke 3, Luke 4 and 5. Then he said at the baptism of Jesus, of giving Jesus' name in Act 2. I'm sorry, in Luke, Luke 2, Luke 2 from verse 37. They gave Jesus' name. I don't want to give John name. He said his name is going to be John. He said, no, nobody has ever bear that name in their house before. Then when you look at that same John again, down 64, 65, ó ní ká máa wo nǹkan tó máa gbẹ̀yìn ọmọ yìí. Àwọn àjẹ́ tó wá síbi ìkómọ John. Àwọn àjẹ́ wá síbẹ̀. Then kí ló wá gbẹ̀yìn John? Wọn kì í lórí bọ́ọ̀lẹ̀. Ẹ̀dẹ̀ ní Kírísítẹ́nì wa. Wọ́n ti sàsí lọ́jọ́ kó wọn.
Bàbá, kí wàá ní ká gbàgbọ́ ń pa Ọlọ́run?
Gba spirit ẹ bọ́. Nǹkan tẹ́mi ẹ sọ fún ẹ láàárọ̀.
Tí ẹ̀mí ń sọ.
Your conscience, nǹkan tó sọ fún ẹ, dúró lé. Adébóyè ò lè gbà ẹ́ lẹ̀, Marcus ò lè, Marcus lè gbà ẹ́ lẹ̀ pé tó bá sọ vision ẹ fún ẹ, tó dẹ̀ follow ẹ, kò mọ̀ ju yẹn lọ. Ṣèbẹ́ nìkan wá ṣìnà bí ní ìjẹta, bí ìjẹta, wọ́n dì mú wa ní ojú ẹ̀fọ́ pé bí a lè rí gbàlà níbí. Nígbà tó dẹ̀ dókè, mo gbàdúrà fún Jehovah Jésù Kristi. Àìsà, mo kàn rẹ́rìn, òun náà dẹ̀ rẹ́rìn. Mo ní, ah, ẹ̀yin lẹ fọ́jú ara yín náà. Ẹ̀ ń ṣe géètì tẹ́lẹ̀, ẹ̀ ń ṣe géètì for 20 years bẹ́ẹ̀ ni. Ẹ̀ ń gbé gíláàsì ẹ̀ sójú ní ọ̀nà tì. Kí ló máa gbẹ̀yìn tẹ́lẹ̀? Ẹ̀ ṣe máa lọ lẹ́yìn jàre. Kì í ṣe àwọn Oyèdépò ló wà mí tó ṣe mírèkù, mi ò mọ mírèkù ojú. Ó ní láti dá ìdúró síbi, ó kàn máa jẹ̀bà síbi lọ́rùn mi. Ó ní tòótọ́ ni ó lọ́ọ́ ṣe géètì, ó lọ́ọ́ ṣe báwọn ṣe báwọn ṣe báyìí. Ó ní bọ̀tún ń rò pé bóyá ìyàwó ẹ̀gbọ́n òun tó ń ṣú fóun tó ń refuse náà fi ta òun lọ́fà. Àwọn àtàsọ ọ̀fà sójú ẹ̀. Ṣebí left ẹ ló kọ́ bẹ̀rẹ̀ sí dùn ẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni. Nígbà tó dẹ̀ tọ́jú ẹ̀, right wá bẹ̀rẹ̀ sí dùn. Ó ní báwo ló mo ṣe mọ̀? Nítorí ẹ̀mí mímọ́ ni. Àìmọye nǹkan dá ṣé tó bá lọ sọ́dọ̀ wòlíì lọ gbàdúrà, ṣé jẹ́ Ọlọ́run lè jẹ̀bi? Ẹlòmíín wà nísìn, ọmọ pupa ló ń fẹ́ kiri, èèyàn pupa, èèyàn pupa. Ta ló béèrè lọ́wọ́ ẹ̀ tó ń fi fẹ́ èèyàn pupa? Kí ló pupa nínú? Tí nọ́mbà dẹ̀ lọ lálẹ́, gbogbo á máa wà nínú òkùnkùn ni. Òdẹ̀ ló fẹ́ ìyàwó sílé àtùpà pálọ̀. So that is it.
Ọmọ papa Ajálẹ́kòkò ké gbàjarè kan síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ibi tá a kọ́ church sí ní Kétu.
Ó ní Bàbá Bàdà ló ra bẹ̀ yẹn. Ó ní sìn, ó ní measure tí wọ́n fi measure àwọn ọmọ àwọn olórí tó ti lọ, ó ló fọ́nì díẹ̀. Wọ́n tó bá béèrè lè lọ́wọ́ àwọn òkè, wọn á sọ pé kò sí ọ̀nà, dẹ̀ máa fi báàgì máa gbé fáwọn kan lọ. Ó ní is wrong. Ó wá pe Àǹtí Edith àti Ebenezer pé òun rí iṣẹ́ tí wọ́n ṣe takuntakun láti kékeré wá dé àwọn àkókò yìí, pé òun mọ̀ wípé there are some internal family problems láàárín wọn, pé ló jẹ́ kó fà sẹ́yìn. Ó wá ní kí wọ́n má fà sẹ́yìn rárá, kí wọ́n ṣe kí ni, kí wọ́n make sure pé wọ́n fight ẹ̀ to a reasonable doubt, kí wàhálà yìí kó má bàa continue fún àwọn ọmọ olùṣọ́ àgùntàn àgbà. Mo wá ń wò wípé bí òkè bá rí báyìí, ìsàlẹ̀, kí ni advice yín, bàbá, bí ẹni wájú fún àwọn tó ń bọ̀ lẹ́yìn ní ṣókí?
Mi ò ní dáhùn question yìí lé ní o, tóró ti túbọ̀ pẹ̀lú wàhálà tó kó mi sí ní the other time, but èmi ló mi ò dọ́ọ̀jì ẹ o. Ó ní ọmọ ajálẹ̀ kòkó wọn advice ọmọ bàdà, ọmọ àwọn ọmọ òjọṣe ọmọ Ipa takuntakun wo ni Edith kó lọ́dọ̀ ọlọ́pàá nígbà tó ọmọ reverend lọ fọmọ ọlọ́pàá?
Papa Ọ̀ṣọ́fà.
Ṣe orí Edith ó sọ nǹkan tó ṣe nǹkan tó correct yẹn? Does it marry the rightful person?
Bàbá, ta ló yẹ kó fẹ́?
Kọ́mọ mi kó lọ fọmọ ọlọ́pàá. Ah, ah, ó yẹ ká wò díẹ̀. Wọ́n ní ìwọ olè. Ó ní this is your first time tó máa kọ́ jalè. Gbọ́dọ̀ dẹ̀ máa tún bàjẹ́ wọn lórí èèyàn méjì mẹ́. Ṣé agbúdọ̀ tún gbà kó jalè rẹ̀ kẹta ni? Àwọn olóṣìṣẹ́ takuntakun jàre. Ṣé láti lọ wẹ̀yàn lódò, láti múyàn lọ sódò? Ṣé láti jíyìn rere káàkiri? Àwọn náà dà? Ọmọ olórí wo ló ṣiṣẹ́ takuntakun nínú chọ́ọ̀chì Nàìjíríà? Níbo ló ti rí yẹn? Àsọdùn ọ̀rọ̀. Tó bá tún fẹ́ padà wá join wọn, lè join wọn. Ọjọ́ wo la ṣe ń bẹ̀rẹ̀ ọmọ founder ní mo tún parọ́ pé ilẹ̀ tó wà ní Kétu, pé bàbá Ọ̀ṣọ́fà ló rà. Ọ̀ṣọ́fà ò rà lẹ̀ síbẹ̀ náà, wọ́n bù ní kó lọ mú receipt wà lálàáfíà. Ṣèbí tọ̀sọ̀ ló ń sọ̀rọ̀ ẹ̀. Dẹ́ni kí làwọn ohun yìí ṣe gbà tí bàbá wọn wà láyé? Ṣé bá ọmọ máa yìí láti mọ̀ nígbà tí àwọn ọmọ Ọ̀ṣọ́fà ń sọ pé bàbá Ọ̀ṣọ́fà ń sin ejò? Nígbà tí bàbá kú, ara wọn mi sọ pé wọ́n ṣẹ̀ dá brother bó bí iná àtàwọn tó kù, wọ́n dá brother fún wọn láti àtẹ bẹ́ẹ̀rì bàbá wọn ni. Iṣẹ́ takuntakun wo mọ bí iná tó lọ jòkó sí France, tó kàn bóbìnrin sùn bẹ́ẹ̀ kura, tó ń jẹ ṣúgà, tó ń jẹ gbogbo ẹ̀, tí diabetes délẹ̀, tójú fọ́. Kò fọ́jú naturally náà, ṣúgà ló, diabetes ló ní. Then tó wá wo gbogbo wọn, bàbá Joseph fún ara ẹ̀, ó tún kọjá sí London lẹ́yìn tó ṣiṣẹ́ NEPA tán, tó jáná tán ní Benin, everywhere. Ibi tó yẹ kán gbé bàdà lọ, wọ́n gbá Joseph lọ síbẹ̀. Ibi tó yẹ kán gbé Olúwatómísì Jésè lọ, wọ́n gbá Joseph lọ síbẹ̀ nígbà tí òun jẹ́ igun. Lẹ́gbàá tó dẹ̀ máa mú dọ́hun tán, ẹ̀ peppermint tí wọ́n mú yẹn, Trevor, òun ló bá ayé bàbá Joseph jẹ́. Òun jù sẹ́ni ẹni mìtì náà bá ti lọ, ṣé wọn pé kò dé lo òyìnbó rí? Ọ̀ṣọ́fà ló gbé lọ. A máa fi sọ́wọ́ bọ́n tí ṣe mí, a máa jù sẹ́nu, a máa jù sẹ́nu. Ó increase sugar ẹ̀ títí tó fi dé airport tí ó fi ríran mọ́. Ìwọ ló ń béèrè question dáadáa lọ́wọ́ mi ń sìn, òbòdì máa dá ẹ lóhùn. Sórí kan lẹ́yìn tí yẹn tí wàá ṣẹlẹ̀, kẹ́tí wàá wọ àwọn ìrìn àjò yìí o. Then ọjọ́ wo ni nínú ọdún, nínú oṣù, ìgbà wo ni bàbá Ọ̀ṣọ́fà máa ń bá àwọn ọmọ ìṣe meeting? Kí ní èjì tọ̀ṣọ́ nígbà tí tó ń rusticate tọ̀ṣọ́ kúrò ní school?
Wọ́n rusticate.
Sikate ẹ̀ kúrò ní school tó lọ. Àwọn ọmọ ọ̀jọ́ ló dẹ̀ sponsor wọn. Àwọn tó kàn fẹ́rẹ̀ fún bàbá Ọ̀ṣọ́fà ló ń sanwó school fees àwọn ọmọ wọ̀nyí o. Kì í ṣe bàbá Ọ̀ṣọ́fà fúnra ẹ̀ o.
Ha.
Ẹ̀sà ní kán lọ sóró rí wọn, kán lọ béèrè Ọ̀ṣọ́fà náà. Ṣe bíbí náà ṣẹ̀ ti rí pé ayé àgbáfẹ́, ibi tó ti ń lé bàbá Ọ̀ṣọ́fà bọ̀, wọn gbáfẹ́ ń bẹ̀ náà. Ṣebí president Kérékù ló lé Ọ̀ṣọ́fà kúrò nígboro? Ìyẹn ọ̀dẹ̀ ní kò tètè kú náà. Wọ́n ní we don't, because ó máa jẹ́ kí àwọn aláìníṣẹ́ kan pọ̀ nínú ìlú. Báwo lèèyàn ṣe ń jòkó jọjọ sí chọ́ọ̀chì tó ń jàgbọ́n, tó ń jẹ àgbàdo ọ̀rẹ́ wọn ń pè lọ́sọ̀ọ̀sọ̀ lọ́dọ̀ wa, àgbàdo àti oyin, Kán jòkó, kán máa jẹ́ lójoojúmọ́. Ó lóun ò ní lè tolerate ẹ̀, àwọn lè máa bàjọba òun jẹ́. Nàìjíríà dẹ̀ tẹ́wọ́ gbà. Nàìjíríà tó sọ fún wàrà àti fún oyin. Ṣèbí ìgbà tó débí ló ṣe rí owó tuntun nínú páàkì tó ń gbélé lọ́wọ́. Ṣebí àwọn great person, they are greater than Baba Ọ̀ṣọ́fà the other time now. Àwọn baba mọ bí àwọn baba Owódùn ní London làwọn yẹn ti kàwé. Wọ́n mọ̀ pé Nàìjíríà kàwé, àwọn Ìjẹ̀bú wọn yẹn kàwé tó yí ká. Wọ́n ní lucky àwọn Ìjẹ̀bú gbà tó dé now. He was so lucky to have all the good Ìjẹ̀bús around them and the Yoruba and the Ekiti people. Wọ́n rú bàbá tó ń gbé speaker sórí mọ́tò ẹ̀ káàkiri yẹn sí. Àánú àwọn Ṣàgámù ṣe mí, ọ̀dẹ̀ làwọn ará Ṣàgámù. Wọ́n rú eléyìí tó ń ṣe yìí sí bàbá tó ń lọ́wọ́ 100 lẹ́nu ọjọ́ 3 yìí. Wọ́n gbé mọ́tò kan tá lọ́rẹ́ láyé ọjọ́ yẹn, wọ́n gbé speaker lé lórí. Bàbá ṣé bàbá ìkan nínú àwọn àgbà àṣẹlẹ̀ tó ti wọ 100 nsìn ló wá láti bí ọ̀gùn lè sí àbí ọmọ Ṣàgámù ni. Irú àwọn ọ̀dẹ̀ bẹ́ẹ̀ ló lè bá àwọn Ọ̀ṣọ́fà ṣiṣẹ́ náà. Wọ́n tó ṣe fún bàbá Bánjọ, ìyàwó kú, gbogbo ẹ̀ kú. Bàbá Bánjọ náà lọ aṣọ mọ́ staircase, ó ní ológun sẹ̀lẹ̀ fẹ́ borí òun, ó ní pé òun ló gbóni. Gbogbo àwọn leader tó wà mẹ́jẹ̀ mọ́ mọ́ tó fà tíjà fi wà láàrin àwọn àti bàbá Johnson Bamike. They are all ògbóni set of people, rubbish people, rotten people. Ṣùgbọ́n owó náà lọ fi àwọn tọ́ṣọ̀ fi ń kọ́ hòtẹ́ẹ̀lì káàkiri ń sìn, tó ń yẹ ẹ̀kẹ́, tó ń yẹ ẹ̀kẹ́, tó ń tiẹ̀ ní shape mọ́, wọ́n dàbí àmọ́ ẹ̀bà. Àtẹ̀bá ti jẹ haramu mọ́ àràmàmà, ó ti jẹ haramu mọ́ Kóra nìkan. Ọmọ kan tó ṣẹlẹ̀ ní Mẹ́kà ni oní Maka Mádínà, ọ̀rọ̀ wọn ti di Maka Mádínà, àwọn tó tún fẹ́ jalè. Question to be me is a very, very, very terrible question. Tó máa ní kí n dá ẹ lóhùn, àjábọ̀ lórí iṣẹ́ yẹn. So that's the reason, torí nǹkan tẹ́ ẹ̀ mọ́ pọ̀, béèrè lọ́wọ́ wọn. Ọbásanjọ́ máa ń bá àwọn family ẹ̀ ṣe meeting lẹ́ẹ̀kan lọ́dún. Dẹ̀rùn tó wá sọ fún mi, gbàwó làwọn Ọ̀ṣọ́fà ń bá àwọn ọmọ ẹ̀ ṣe meeting? Ó fẹ́ wèrè, ó fẹ́ síwí, ó fẹ́ gbogbo ẹ̀, ó fẹ́ wọn náà fòbìnrin ta lọ́rẹ̀. Ṣé wọ́n lè fòmí obìnrin ta mí lọ́rẹ̀ meeting wáyé? Wọ́n fi mí ta mí lọ́rẹ̀ kékeré náà, mo lè dànù. Wọ́n ti mọ implication kan tó máa jẹ́ ńlé mi nínú ayé mi. Kí wá níyàwó méjì pẹ̀lú iṣẹ́ tó ń gbé mi lẹ́mi ló táàrin orí mi pọ́n. Mo ti dàgbà ju èjì mi lọ bó ṣe wáyé. Kí náà fẹ́ ṣe crisis wo? Wọ́n lè jòkó sẹ́gbẹ̀ẹ́ kán gbajú iye owó tí wọ́n fún wọn yìí, iye owó tí wọ́n fúnra wọn wá káàkiri yìí. We can give them budget when things is going. Ó yẹ ká ti lọ China, ká ti ní ma ní blue and white car tá a gbé fún àwọn olùṣọ́ àgùntàn tó ṣe 20 years, 30 years, táwọn ọmọ wọn jẹ́ doctor, tó jẹ́ engineer, wọ́n á dẹ̀ máa san lóòrùn yẹn padà. Gbogbo àwọn olùṣọ́ àgùntàn, inú wọn á dùn àti ṣiṣẹ́. Then gbogbo àwọn tó ṣẹ̀fẹ̀ wá join, ká ti ní theology school for kínní. Then àwa la ń pa màálù jù, 300 acres ní Mẹ̀kọ, ká ti kó màálù síbẹ̀. Then ká gbogbo àwọn state wọ́n ti ní logo màálù wọn. Then kó máa ra màálù ní Mẹ̀kọ. Kò rá wá ju eléyìí tá à ń ṣe ṣókó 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 káàkiri. Sẹ̀lẹ̀ ò make progress. Armed robber ló lè rówó mú sẹ̀lẹ̀ ń sìn. Alágbárí, àwọn alágbárí ló ń jẹun sẹ̀lẹ̀ ń sìn. Bóyá o pẹ̀lú wọn, bóyá wọn ti fi ẹ́ sí, wọ́n ti post àwọn ẹlòmíì káàkiri, ayé wọn ti bàjẹ́.
I'm not there.
Àwọn tó wọ́n sọ fún ẹ lọ́jọ́ tí mọ́tò pa bọ́ọ̀ì kan ní area Redeem.
Redeem, you said so.
Wọ́n ní lẹ́tà tó kọ́ mú wá pé ẹnìkan kò stamp ẹ̀.
They have to come back.
Wọ́n ní láti mú wá kí wọ́n tó parí ẹ̀sìn. Ó dẹ̀ wá sí Kétu, wá bá àwọn tọ́ṣọ̀, ó tún padà lọ. Ó ní kò cross títí, mọ́tò dẹ̀ pa, ó dẹ̀ já sí yàlàyàlà. Kí ló máa gbẹ̀yìn irú family wọ̀nyí sìn? Iṣẹ́ irọ́ ni iṣẹ́ ìṣẹ̀lẹ̀ o. Jìbìtì pọ̀ jù nù ṣẹlẹ̀ o láti bẹ̀rẹ̀ o. Jìbìtì ti pọ̀ jù. Tọ́tẹ́ nìkan wá bá ẹ, wọ́n ní wọ́n pè ó síṣẹ́ Olúwa. Fóònù wọn náà fi pè é? Ṣé Glo àbí MTN?
3010.
Àbí analog àbí 3010? Àwọn tó ti pè ní 1964, 1972. Ta ló wá fẹ́ bá wa kó jọ? Gbà tí irọ́ ti pọ̀ jù, irọ́ ti jẹ́ chairman now. Nígbà tí irọ́ ti jẹ́ chairman, kí ló fẹ́ ká tó ṣe? Ṣé ibi táwa ti ń sọ̀rọ̀, àwọn àgbà wọn yìí sọ̀rọ̀ orú àwọn bàbá amúbíyìn, àwọn bàbá núnáyán, ó ṣe fún núnáyán 1, núnáyán 2, núnáyán 3. Ṣe lẹ́yìn tó ṣọ̀fà lọ́tọ̀ lọ́wọ́ àwọn ṣẹlẹ̀ tó ń ṣe nìbàdàn, àwọn Evans, àwọn empty barrels, they just be making noise. Evans lọ sílùú òyìnbó, wọ́n ní kó wá ṣínà ní Texas fáwọn èèyàn. Lẹ́yìn tó ti gbé débẹ̀ tán, ó dọ̀jì wọn tí wọ́n fi kúrò bẹ́ẹ̀ ni. He's not a prophet. Then nígbà tó bá di parí oṣù, ọdún bá ti fẹ́ parí, àtìlẹ̀kùn mọ́rí, á lóun fast for 30, 40 days. You do need to fast to receive the power, because it said in the book of Acts of the Apostle 1 and 2 is in two only, "I'm going to gather you in one place and then you start in the ministry." Ṣé tó ní ká tira àwọn ọmọlé padà ní question tó bí wọ́n yẹn, wọn lè rí wọn kó jọ mọ́. Ìyàwó mélòó ló wà lọ́wọ́ tọ́ṣọ? Ṣèbí eléyìí tó jẹ́ first born, gbogbo bí tán, gbogbo all the soil, all the good parishes in Nigeria ní wọ́n ti gbé Ebenezer lọ láti lọ ṣiṣẹ́. Then kí ló ń ṣe ń bẹ̀? Kí ló ń ṣe ń bẹ̀? Á lùtù wọn gbẹ̀yìngbẹ̀yìn náà ni.
Á jí wọn ló bá ṣe gbogbo ẹ̀. Wọ́n tún gbé, wọ́n ti gbé lọ sí Àbújá, wọ́n ti gbé lọ ibi tó kù, wọ́n gbé lọ sí wọ́n post lọ sí moon.
Bàbá.
Wọ́n post Ebenezer lọ sí moon. Then eléyìí tí òmò kankan wà ní Chicago, wọ́n mú yẹn káàkiri ń bẹ̀, wọ́n lọ ṣe kìíní. These are rubbish thing. Only if the foundation is spoiled, what can the righteous do? Tẹ́já bá ti bàjẹ́ látòrí, ẹ fi eléyìí tó kù lẹ̀.
Bàbá, Bíbélì sọ wípé ó ní ẹ fi èdìdì ọ̀rọ̀ yìí tó kù ìsọtẹ́lẹ̀. Mo fẹ́ kí ẹ fi èdìdì di èyí tó kù láti wákàtí yìí lọ, torí a ti sọ̀rọ̀ bí wákàtí kan, ó ti ń lọ sí.
Ìwọ ló mọ̀ mí o, ìwọ ló mọ̀.
One and a half, 1 minute 20, 1 hour 20 minutes now. Mo fẹ́ kí ẹ lọ sinmi, torí àwọn iṣẹ́ tí ẹ ti ń ṣe láti àárọ̀ bọ̀, ó pẹ̀lú kan tó fẹ́ tọ́gù, ó fẹ́ tọ́gù yín díẹ̀ ní.
No, ìwọ ti ó dàbí ọ̀rọ̀ ẹ dàbí ẹ mosquito tó ń bá aláboyún fíra. Ó lè mú aláboyún játijàti kó tó bímọ, but aláboyún bá ti bímọ tó ṣe ló máa yọ bedsheet jáde tó bá máa fi ṣe fan á pè múrẹ̀ múrẹ̀, but ìgbà tó ṣe ń rọbí yẹn, kò ní rí ti mosquito rọ. Ó ló gbọ́n ni.
Kábíyèsí o. Bàbá, thank you very much, sir. This is brilliant. Ah, ẹ̀yin èèyàn wa lórílẹ̀‐èdè ayé, the Nostradamus of our time, akékaka lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́, kí lọ́lọ́rọ̀ fẹ́ sọ, kí ló fẹ́ ṣe? Ah, àwọn ló bá wa sọ̀rọ̀ yìí o. Ẹ ti gbọ́rọ̀ tọ́ wọ́n ní Nàìjíríà ò lè dá àfi tá a bá máa lọ sílùú wa, kólúkúlùkù máa lọ. Then wọ́n láti generalize ìbọn àti ọkọ̀ wọn àdá.
Pátápátá.
Kólúkúlùkù ní kọ̀ọ̀kan lọ́wọ́.
Kí everybody will
Thank you very much, sir.
Kó níbi tá a ti máa lọ máa pick ẹ̀.
Thank you, sir.
Àwa 10 ń gbàdúgbò yìí, ọ̀kan ní àyà ní ṣe bá ńlá account ní báǹkì, táwọn báǹkì tó ń rẹwà jẹ, kájọ ní rifle. Ah, nígbà táwọn mẹ́jọ wọnú àdúgbò yìí lóru, táwọn kan bọ́ọ̀lù ẹ̀mí ta bọ́ọ̀lù ẹ̀mí wọn lọ.
Bẹ́ẹ̀ni.
10 wọn ò lọ ìṣẹ́lẹ̀ kan surrender. Ẹ̀jẹ̀ wá káwọn ọlọ́pàá tí ò kárí gbogbo area àti police station alákòókò nìkan ni agáàdì ọ̀hún, agáàdì bí agáàdì gbogbo ẹ̀.
Jésù.
We are short of everything. Bastard people. Look at ẹgbẹ́ tó kù ń sìn, ìyàwó ọ̀rẹ́ gbogbo àwọn ìyàwó àwọn family, àwọn obìnrin àgbèrè ló ń ṣe lẹ́yìn tó lọ́run yọ ọ́ tán pẹ̀lú kidney problem, kò wá mọ nǹkan tó yẹ kó kàn. Ẹ jọ.
Bàbá, kò burú sà, àá tó kàn sí i láìpẹ́ lágbára Ọlọ́run. Iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, gbogbo wa mọ rírì ẹ o. Àwọn ènìyàn kí yín púpọ̀ púpọ̀. Wọ́n ní ẹ kú iṣẹ́ o, bàbá.
Èmi náà ń kíra mi.
So, ẹ ṣé o, bàbá. Thank you very much, sir. God bless you, sir. Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò, ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i. Yorùbá TV 247.
Ẹ bá wa pín.